Hello. Ah, ṣó o máa ti kú kọ ẹ?
Hello, Honourable Speaker Dodo.
Ṣó o yẹ kàn dé kú pin? Kí ló dé, ẹ̀yin ayé? Kí ló dé tẹ́ ẹ pa?
Ah, ó ká wa lára bàjẹ́ nìyẹn.
Wọ́n dẹ̀ pa pin, àmọ́ tó ṣẹlẹ̀ o. Ah, ẹ continue, akúkú ní more time, kò sí tí fi ṣe èèyàn. Ẹ má pa ṣó wa o.
Kò sí wàhálà, kò sí wàhálà. Dorcas, in the first place, ọ̀rọ̀ Mide Martins or no Mide Martins or Afeez or Shina Peter or whatsoever. Mide Martins, how old is she then? Nígbà tí yẹ kú, she's just 17. You understand?
Ẹ̀yin tún ní 17 ní, àwọn kan ní 21, ẹ̀yin ní 17.
Okay, let's calculate it like this. Ọmọ tán bí ń gbà yẹn, how old is he now?
Which one?
19.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn Dámi Olúwadámiláre. 19. And if Mide is 17, don táwọn èèyàn sọ pé ó ṣẹ̀ṣẹ̀ wọ yunifásitì ń gbà yẹn. How old làwọn yunifásitì ní Nàìjíríà ń gbà yẹn? How old? Ọmọ tó bá tètè wọ yunifásitì, kó jẹ́ ọmọ tó wà snappy, snappy, snappy. Tó tètè wọ yunifásitì, 15, 16, 17. That means àwọn ọmọ tó yẹ kó wọ́n lọ private school nìyẹn. You understand? Tó bá jẹ́ àwọn ọmọ tó lọ like ordinary school, tí ò ní like government school, wọ́n máa wọ university at the age of 9.
Hello. Ah ah. Báwo lẹ ṣe wá ń já mọ́ra yín báyìí? Hello, ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ mà.
Yeah, mo fẹ́ contribute ni mà.
Yes ma, go ahead ma.
But ẹ jẹ́ ká wò ó báyìí.
I will.
What of tó bá pé Mide was abused by Shina Peter ńkọ́?
Tó bá pé Mide was abused by, ẹ bá wa sọ̀rọ̀ sókè mà, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Yeah, tó bá tó wà abused ni kò yé, ó lè wà abused. It can't be intentionally done because ó sì kéré nígbà
Tó bá pé wọ́n abuse ẹ̀, ṣé wọ́n dẹ̀ tún máa adopt ẹ̀?
Ṣé pé ṣé Mide
Torí wọ́n ní pé Sir Shina Peter wọ́n adopt ẹ̀, ṣé wọ́n lè abuse ẹ̀ kán dẹ̀ tún adopt ẹ̀? Ṣó possible?
So no, ẹ ṣe àpá àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n sọ pé Sir Shina Peter adopt Mide mọ́. Wọ́n kàn sọ pé ó fẹ́, ó fẹ́, ó fẹ́, ó bá sùn, ó bá sùn ni wọ́n sọ. Mide sì kéré ní, ẹ jẹ́ ká rò pé Mide ó kéré náà nígbà yẹn. Kò yé yín? Dẹ́mà kan pé ó ní tó wáyé pé ọkọ Mide ó ń rí ọmọ yẹn nínú ilé, pé inú lè máa bí, kò make sense. What of tó bá yẹ pé Mide ìbáwọ̀ obìnrin míì máa ti ń bímọ síbi ibòmíì, tọkùnrin dẹ̀ máa fẹ́ wa pẹ̀lú ọmọ.
Bẹ́ẹ̀ni. Ah. When one call comes in, another one then já kúrò. Ah. Ẹ jẹ́ káwọn yẹn máa sọ̀rọ̀ tán náà. What's wrong with the phone? Hello ma.
Hello, Dorcas, kí ni?
Ṣé fóònù yín ló ń cut off ní àbí tèmi?
Sorry. Line yẹn cut lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Okay, so as I was saying, so ọmọ tó bá wọ university at the age of 17, accepted kó wọ university at the age of 17, and táwọn èèyàn ní ó ẹ̀ṣẹ̀ clock 40 either last year or this year, which I'm very confused pé Mide ẹ̀ṣẹ̀ máa clock 40 ni. You understand? Ọmọ 17 years old then, báwo ló ṣe lè take care baby tó ẹ̀ṣẹ̀ bí? Nàìjíríà ni o, don't count it pé United Kingdom. You are privileged, I'm privileged to be a British
Ọ̀dọ̀ grandma náà sọ pé ó wà. We're not talking about ìgbà Hello ma, we're not talking about ìgbà tó ṣì young.
I accepted.
We are talking about ìgbà tó ti dàgbà, maybe like the last 3, 4, 5, 6, 7 years. Ìgbà yẹn làwọn èèyàn ń sọ̀rọ̀ pa.
Okay, let me land. Let me land. Dorcas, you understand? So accepting pé ọmọ tó pé 17 years old ń gbà yẹn tó wọ university, tó bẹ̀rẹ̀ sí ní struggle for her whole life. Káṣẹ̀ sọ́pọ̀dọ̀ grandma wà, mélòó ni grandma lè ṣe? Tó nígbà ò bá ti gbégbá ẹ̀, kò sẹ́ni tó fẹ́ bá gbé. Tí Shina Peters ò bá ti take care ọmọ ẹ̀ from the growth, tí Shina Peters ló rent ilé fún ìyá ọmọ yìí. Òun ló pè ní Mrs. Peters. While he knows he was legally married or traditional married to Sammy Peters, tí Sammy dẹ̀ ń wojú Ọlọ́run gbà yẹn. You understand? Fault is not on Mide. Fault is on Shina Peters. Because let me take you. Let me use myself as a example. Bàbá mi tó bí mi. He has done nothing on me till Tí mo wà yìí. But the only thing he has done, sórí wọ́n ní owó fún ni kò téèyàn. Tí bàbá ò bá ní owó lọ́wọ́ tó lè fún yàn, kó jẹ́ bíríkìlà ní bàbá èèyàn, kó má ní kọ́bọ̀ lọ́wọ́ tó fẹ́ fún ẹ. But tí ájò ju owó lọ, owó ò lè dìde kó lọ ṣiṣẹ́ tí ájò máa ṣe. Ṣoṣo tí human being máa ṣe, owó ni wọ́n máa kó lé human being lọ́wọ́ lọ ṣiṣẹ́. But there are some work tí human being máa ṣe without owó tó dẹ̀ máa tó máa rí tó máa bọ́ sí déédéé. Are you understanding me? Àwa táwa ń lo òyìnbó lẹ́yìn. Eh? Àwa tá jẹ́ British, we are more privileged than these people. Nigeria 19 years ago.
Mummy, ẹ jẹ́ ká pick up àwọn other callers as well. Mo fẹ́ jẹ́ kán ṣe ní rébété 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 kó má pẹ́ jù kó lè wà equal ma.
Just let I understand. Just let's be sincere. Shina Peters ló ní ẹbí.
Thank you, ma.
You understand?
Thank you, ma. Hello, ẹ káalẹ́ ma.
Hello, good evening.
Good evening, ma.
Is that Sister Dorcas?
Yes, ma.
Good evening. I'm sorry to say, I don't know what that caller is on about. What I would like to say is the truth of the matter is, no matter what age, and I don't think that lady was young at that, as at the last caller was saying, she's getting her calculation wrong. Okay, let's assume that when it happened, she was young, she was schooling, she can't take care of her brother. At the time she began to make it in the industry, or when she began to be able to stand on her own feet, what stopped her from actually crying out to the if her story is true that she said she wanted to take him and they said the family say no. Why would the family say no if she was going to look after her brother? So then why can't she cry out to the same Nigerian people she cried out to with that same child when her mother died? If you remember the story, when her mother died, she had this baby and she was crying for people to help her.
That's what I heard.
And because of the way everybody knew her mother, help came from everywhere for this lady. So why is it that child now you are saying that you wanted to look after and they said no? So there must be something there. And again, the husband who has been a PA to the mother or manager or whatever it was to the mother.
Should have done a little bit more.
Yeah, he knows more and he has been quiet on the matter. Why is it now that this story came out? You now came out and tried saying you don't like to put yourself in the public. But she does put herself in the public. She celebrates her birthday. She shows her life. She does all that. So that's all bullshit. And that blessed Mr. Shina Peter, that one, his own judgment is coming. The main thing now is for the Nigerian people, everyone to try to rally around to help this young man. They will not come out if the people helping him now has not gotten to the stage whereby they themselves, they have gotten to that stage that they probably cannot help him any. They financially, they can't sustain it because they've been looking after the boy. It doesn't look like he was suffering.
No.
He doesn't look starving. And if we hear the story of that uncle, you can tell that the uncle was bittered, especially towards Mide, because she cannot say, okay, they didn't allow her to look after her brother. Oh, you can't say to your uncle that, oh, okay, every month I want to be sending 20,000 naira, on, 100,000 naira towards the upbringing of Damilare. Are they going to say no? Then you come out with your evidence and say, hey, I don't know what's happening in your Nigeria or whatever. Help me out. I need to look after my brother. This is your blood. And the blood of the mother, they said, is thicker. So how then would you turn your back against your brother? And people are saying, don't blame me. She's not a child. She wasn't a baby. She wasn't a 10-year-old child. Even a 10-year-old, as at the age of 10, a child growing in Nigeria is smart. So you can't say don't blame her. Whether that man abused her or not, it's not even the story. It's not even the issue. Something conspired between them. We don't know the true story. But the thing is, how would you leave your brother since the last day the boy saw her last when their nanny died? And he said whenever he called her, she don't respond or something like that. And now she's begging for people to allow her to look after the boy. For what reason? What do you want to do with the boy now? It's too late for that. It's medicine afterwards. There's The story. I just want to people should stop saying she was young and she doesn't know. That's all rubbish. It's all rubbish. Thing has happened, it has happened. And that useless man, that is story. He doesn't look after his children. The ones he look after is just only God knows what he's doing with them. But that man is his own judgment is coming. Such a big fool coming out to say the child that they acclaim him to be his father. It's so uncalled for.
Thank you very much, ma. Let's pick the next call. Thank you, ma. Hello, good evening.
Hello.
Hello, good evening, ma. Hello.
Lórí line yìí.
Hello, ma.
Ìyá ẹ̀ ló ṣe ń gbọ́ mi.
Yes, a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yín sí ni, ma. Hello. Ah. Hello.
Náà tó kẹ́yìn sábúrẹ́ mọ́tà.
Hello, ma. A ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yín sí ni, ma o.
Mo ní ẹgbẹ́ tó ti bẹ̀rẹ̀. Nǹkan tí mò ń try láti sọ ni pé bó ti wù kó rí tátẹ̀mú ti ṣínà kúrò. Bó ti wù kó rí.
What's all this?
Kí ni dé kó kẹ́yìn sí àbúrò. No matter bàjẹ́ gàrí ló mu. Kò bá jẹ́ anything, ó yẹ kó look after. Because pain tí boy yẹn máa ní ní mind. Nǹkan tó máa máa worry boy yẹn up to now kó tó jẹ̀bi pé gbogbo ẹ̀ ṣẹ̀ wá jáde síta. Who knows? Ṣé torí nǹkan kí nǹkan tó bá ṣẹlẹ̀, ṣó yẹ kọ́mọ yẹn kó suffer? Tí bàbá bá tiẹ̀ ṣe tiẹ̀ ká tẹ̀mọ̀ pé òkè bàbá ọmọ ìyẹn ò bàbá bàbá gbogbo ayé ni náà anyway. What about you as a sister?
Mi mọ why tí kinní yìí don't mess up. The phone ti go. Ah, ah. A tún gbọ́ yín mọ́. Hello? Hello?
Hello?
Hello?
Yeah, ẹ kalẹ́. Ẹ jọ̀ọ́, fẹ́ contribute mi o.
Good evening.
Mi dé sọ kankan lórí page ẹ̀ lálẹ́, ó sọ̀rọ̀ custody or no custody. Nǹkan tó matter ní contribution ẹ̀ sí welfare ọmọ yẹn báyìí, because ọmọ tẹ́ ẹ̀jọ́ gbé papọ̀, báwo ló ṣe fẹ́, báwo ṣe fẹ́ use mọ́ra wọn after good 19 years? So the most important thing, kì í ṣe custody ẹ̀ ló yẹ kó máa fi kẹ́wọ́. Ó ń sọ bíi pé ẹ ò ní ìdí custody ọmọ yẹn. Ó concern nǹkan tó yẹ kó jẹ́ bone of contention ẹ̀ ní contribution ẹ̀ sọmọ yẹn báyìí. Ó ní ẹ̀ kì í ṣe pé kọ́ dandandan pé kọ́mọ yẹn máa gbé lọ́dọ̀ ẹ̀, ó ti late, but owó tó bó ti máa take education ọmọ ẹ̀, tọmọ yẹn máa jẹ́yàn láyé, because mo dé yẹn selfish. Gbogbo stardom tó, gbogbo benefit tó enjoy in the entertainment industry is because of her late mom stardom.
That's correct.
Òun ló ṣe gbogbo benefit ẹ̀ ló enjoy, so òun nìkan ló ń dá enjoy. Kò ró tó àwọn àbúrò tọmọ yẹn tó tiẹ̀ kú àti yẹ kú ńgbà tó wà kékeré. Ó jẹ́ ìkà, ìkà ní ilé yẹn tó yẹ máa ń ṣe pé mi àti mọ̀ pé ọ̀bùn yẹn ó máa burú, because tó bá ronú pé à
Why do you say so?
tó bá ronú pé à stardom tí mo enjoy, well, gbogbo fame tí mo ní, stardom tí mo ní is because of pé à mo benefit látọ̀dọ̀ mọ ẹ̀ late mom ẹ̀ ni. Ó yẹ kó lè ṣàánú ọmọ yẹn náà pé òun nìkan kọ́ ló yẹ kó máa dájẹ gbogbo kìíní yẹn, à jẹ́ kí n tẹ̀tọ́jú ọmọ yìí. Tó jẹ́ ọ̀kan tó jẹ́ ìkà, kò ever celebrate ìyá yẹn rí, kò ever kó fọjọ́ kan kó fi remember ìyá yẹn. Ó wá ẹ̀ṣẹ̀ gbé sórí ẹ̀ lálẹ́ ìgbà yìí láàárẹ̀, ó sì ẹ̀ gbé ó hate ọmọ yẹn, ó hate ìyá ọ̀dájú ọmọ ní Mide yẹn. She's a very wicked àtọ́kọ ẹ̀ tó sọ di gbẹ̀wò dání yẹn, because ó wà sọ obvious pé màá yẹn kò ní ẹnu ọ̀rọ̀ rárá rárá. Ìyẹn náà lọ post pé kán fẹ́ lẹ̀ òun sílẹ̀. Ṣé nǹkan tó kàn nìyẹn?
Ta ló ní kó fẹ́ lẹ̀ òun sílẹ̀?
Ẹ ọkọ mi dé ó lọ.
Ẹ ó support ìyàwó ẹ̀ nínà.
Gbà òtún, ṣé ìyẹn ló kàn àbí kán ṣe máa tọ́jú mi?
I thought the two of them even, ṣebí the two of them ṣe bọ́ǹdọ̀ gbà kan.
Ẹ ṣùgbọ́n tanra wọn ni wọ́n fẹ́ máa show, wọ́n fẹ́ tán tanra wọn lórí social media.
But anyway, that's their personal life, which is none of our business.
This àbí o, but the most important thing ni pé kí mi dé kó tó, kì í ṣe custody ló kàn báyìí. Ó fẹ́ máa sọ pé òun ní custody ọmọ ẹ̀, ó ti late.
Bó ṣe máa make sure pé ọmọ yẹn máa jẹ́yàn láyé, tó máa contribute to education ẹ̀, tó máa contribute towards the success of the boy is the most important thing now. That's what I've got to say. Not about custody or custody.
Thank you.
Thank you very much, ma.
Thank you. Hello, ẹ kálẹ́ o. Hello, ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́, boss lady mi tó gbà ski.
Tó gbá ski gan.
Ẹ kálẹ́,
Yes ma. Yes ma.
Ṣé rí ọ̀rọ̀ yẹn? Mo wà ní gbogbo time yẹn, mo wà ní Anthony. Ṣé ń gbọ́? Mo súnmọ́ Lọlá Ìdíjẹ dáadáa. Mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ afẹ́ sí Lọlá Ìdíjẹ ni. Ṣé ń gbọ́rọ̀ mi sìn?
Yes ma.
Nígbà tí wọ́n pe Lọlá Ìdíjẹ láàárọ̀ ọjọ́ tí nǹkan yẹn máa ṣẹlẹ̀ gangan, a wà ní ilé Lọlá Ìdíjẹ l'Anthony, number, I think number 1 or number 2 nígbà yẹn. Ṣé a rí nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin ni pé ìkà ni Mídé. Lóòótọ́ Mídé kéré, ó lè kéré ńgbà yẹn, right? But nígbà tó dẹ̀ wá rí pé gbogbo time yẹn ó dẹ̀ ti ń wà òkè, ó ti ń ṣe pé kìíní, ó yẹ later lóòótọ́ ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀ lọmọ yẹn ń gbé. Later ó yẹ kí Mídé gbà tó ti pé òun dẹ̀ ti ń wà òkè, ó yẹ kó padà láti lọ máa ṣe, láti lọ máa kíá ọmọ yẹn. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn pápátá, àfíìsì ọwọ́ ó mọ̀ ń pa ẹ̀. Kò sí nǹkan tí àfíìsì ò mọ̀ ń pa láàrin Mídé, Fúnmi Martins àti Shina Peter. Gbogbo ẹ̀ ni ọmọ yẹn mọ̀. Gbogbo yẹ pátápátá, gbogbo alamọ bí Fúnmi Martins bóyá nǹkan tó ní jẹ níjù níbi tó níjù, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé gbogbo nǹkan ṣe máa rí nìyẹn. Ọ̀dájú ni Mídé. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Shina Peter ń gbà yẹn, ọ̀dájú yẹn ló fi dájú ọmọ yẹn. Kò yẹ kó dájú ọmọ yẹn, ọmọ yẹn mọ̀ kankan. Ọmọ tuntun.
Ẹ jọ̀ọ́ mà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn mà?
Ah, boss lady, ṣé mo báwọn èèyàn ò tí ì fẹ́ bẹ́ẹ̀? I know everything about it, everything, torí mo súnmọ́ Lọlá Ìdíjẹ dáadáa.
Ok, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní nǹkan, ṣé ẹ lè sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn fún wa?
Ṣé mo pé woman tó sọ̀rọ̀ lórí social media yẹn ló sọ̀rọ̀ níjẹta, woman yẹn pẹ̀lú Mídé fún Martins, Lọlá Ìdíjẹ ni àti woman kan báyìí, woman tó sanra tó ga, ọmọ Abẹ́òkúta tó nídìí yẹn, màmá Mrs Jayéọlá. Kì í ṣe Jayéọlá eléyìí o, woman tó wà sí ẹsìn mọ́, kì í ṣe Jayéọlá recently wọn ó Jayéọlá màmá kan báyìí tó sanra tó nídìí yẹn. Wọ́n close dáadáa, gbogbo àwọn mẹ́rin tí mo sọ yìí. So èmi náà mo wà pẹ̀lú wọn, mo wà pẹ̀lú Lọlá Ìdíjẹ. Anthony làwọn ń gbé, number 7 Ọdúnlámi. Kò sí nǹkan táwọn ọmọ bẹ́ẹ̀.
Òun náà mo sọ fún yín máa pé kí ni nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ kàn ṣáà sọ pé ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀ ẹ. Àní kí lẹ mọ̀, kí ni tẹ́ ẹ mọ̀ mà?
Ẹ má jẹ́ kó jẹ́ ẹnu tèmi ló máa ti bẹ́ẹ̀, jẹ́ kájọ́ kó sì bẹ́ẹ̀ náà káwa sì gbọ́.
Pé kí ló ṣẹlẹ̀ o?
Wà náà bá sọ̀pọ̀ láàrin Mídé, Fúnmi Mídé àti Shina Peter ńgbà yẹn, ha, àti ìyá yẹn ṣe báyìí, ó give up straight ni.
Kí náà?
Ìyẹn ló pa tó òun ló pa.
This caller is funny.
Ẹ máa wo sí ọ̀rọ̀ tí tó sọ.
Okay, ẹ ṣé mà.
Ọ̀rọ̀ tí tó sọ.
Ẹ ṣé mà.
Okay, later.
Hello from New York. Good afternoon. Good evening.
Good evening, Dorcas. Are you still on the show or you finished the show?
Yes, we are still on the show, ma.
Oh, okay. All right, let me join the show. I'll call you back then.
I thought you were calling to make a contribution.
Thank you.
Mo rò bóyá fẹ́ contribute sí show ni. Wọ́n ní kí ló dé tí mo ní 200? Look, ẹ̀yin náà wá wọlé ayé mi, ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ má rò bóyá mo máa ń ṣeré ni. See my WhatsApp. See my WhatsApp. You see that? WhatsApp kan nìyẹn o. Tí n bá wá fi kejì hàn yín, ẹ feel sorry fún mi. Tí n bá ń sọ̀rọ̀, wọ́n máa ń rò pé mo máa ń ṣeré ni. Wọ́n máa ń rò bóyá pé mo kàn máa ń sọ pé kinní ni. By the time tí n bá máa finish lórí WhatsApp eléyìí, this is just the one tó ń calling o. The other second WhatsApp yẹn ti máa ní message bíi 2,000. Hello, ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà o. Yes ma.
Hello?
Ẹ káalẹ́ mà.
Yeah, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ kìíní Mide Martins yẹn.
Yes ma.
View ti tèmi ó lè yàtọ̀ díẹ̀. Ìdí ni pé ṣẹ́rí everybody kàn ń sọ pé àti màmá Mide Martins gbọ́. Tó bá jẹ́ pé wọ́n rape Mide Martins ńkọ́, tó ọ̀dẹ̀ fẹ́ sọ síta? Tó bá jẹ́ pé máa yẹn rape ẹ̀ ńkọ́?
We have no evidence.
Yeah, kò sẹ́ni tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Then from what Mide wrote on this thing today, èmi mọ̀ pé there was a time ní Naija ńgbà yẹn ó celebrate màmá ẹ̀, but Mide has always been a private person. Kò kí ń gbé sórí social media pé bóyá kí, not in case of the boy now, because èmi feel pé ó yẹ kó fight. Then ẹ má jẹ́ ká gbàgbé pé ṣẹ́rí ń gbà míì, struggle pẹ̀lú family ń gbà míì, ẹlòmíì ti ibẹ̀ ó ti ṣubú. So èyí really mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó lè jẹ́ pé ó lè ti máa sọ pé ẹ jẹ́ kọ́mọ yẹn kúkú wá máa gbé lọ́dọ̀, kọ́ máa sọ pé rọ́ kó máa mówó wá ni. We know how this thing works in Nigeria, but torí kò jáde pé kò pariwo síta, kò mean pé kò go through a lot. Èmi kàn feel pé kò bá ṣe mọ̀ láti lè fi rí pé òun gba ọmọ yẹn. So nísìnyí tọmọ ti dàgbà, because nínú statement ẹ mo read the lines ẹ tó sọ pé now ipò ọmọ yẹn ti dàgbà pé òun lè take custody ẹ̀. Ó lè jẹ́ pé wọ́n sọ
Kò lè take custody, ọmọ yẹn ti dàgbà, àgbàlagbà ni now. Who is she to take the custody?
No, nǹkan tí mo mean ni pé ó lè sọ pé kọ́mọ yẹn wí pé bóyá kó wá sọ́dọ̀. Èmi believe pé there is something in the family tí wọn ò fẹ́ sọ síta, tó jẹ́ bóyá Mide gan sá forí ara ẹ̀, we don't know. Àmọ́ nǹkan tó bọ̀, èmi kàn feel pé bóyá tó bá kó rí àwọn tó lè support ẹ̀, bóyá kò bá ṣe mọ̀ ọ̀, kó jẹ́ pé bóyá òun náà fi ọgbọ́n ọmọdé gbé ipe òkè jáde ń filẹ̀ ṣe bí tọmọ bá dàgbà á wá òun tóun jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, òun á dẹ̀ lè ṣàlàyé pé nǹkan báyìí, nǹkan báyìí, because ṣe ráwọn family tẹ́rí ń gbà mí yẹn, kéèyàn fi sẹ́nu kó dákẹ́ ni o. Èmi ò sọ pé nǹkan tó ṣe é da, but èmi feel pé there is more to it, because kò sí ni ó mọ̀ pé kínní ó máa jáde níjọ́kanjọ́kan, ó dẹ̀ mọ̀ pé tó bá yá ọmọ máa sọ̀rọ̀, ọmọ máa dàgbà. So èmi sì pé family yẹn, tẹ́ bá gbọ́ nǹkan tí uncle náà sọ pé yí pé is a long story and family thing, òun ò fẹ́ máa bring it out. So which means there is a lot going on tó jẹ́ pé Mide gan ò lè sọ síta, ọ̀ kó jẹ́ pé bóyá wọ́n ti try láti ìgbà tọmọ yẹn wà kékeré, jẹ́ kọ́mọ yìí máa bọ̀, kọ́ máa fún ní chance yẹn. So now tó dẹ̀ ti apologize pé òun á ṣojúṣe òun, but there is more to it, because according to what she wrote, so bóyá nígbà tó dẹ̀ sọ ń sìn pé now, torí that was the statement pé now I can take care of my brother, so that means there is a lot going on táwa ò mọ̀. Tó bá wá jẹ́ pé bóyá nǹkan kan wà láàrin òun àti kíní tí ó possible kó jẹ́ pé bóyá àwọn daddy wa Sir Shina Peters bóyá ó rape ẹ̀, ọ̀ kó jẹ́ pé bóyá ó gbé súnmọ́, ó tẹ̀lé má jẹ́ Mide Martins gangan pàápàá. So we don't really know. Àfi Mide ló lọ̀rọ̀, inú ẹ̀ lọ̀rọ̀ wà, àfi tó bá sọ síta àtàwọn tó súnmọ́ màmá ẹ̀ tọmọ nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn.
Yes, ma. Thank you, ma.
Yes.
Hello, good evening. Hello, ẹ kalẹ́ ma o, ẹ kalẹ́ ma o.
Ẹ kalẹ́ o.
Ah, ọkùnrin ló pé, Ọlọ́run ṣeun, ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ o. Ẹ jọ̀ọ́, a fẹ́ dá sétò yìí.
Yes, go ahead, sir.
Yeah. Ẹ jọ̀ọ́, ṣé rí caller tí ó sọ̀rọ̀ nísìnyí tó ń sọ̀rọ̀ yìí pé bóyá wọ́n rí ìbò ọ̀wọ́n rí? Kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó má máa parọ́ mọ́ nǹkan tí èdè. A sì ń bẹ̀ fine. Automatically paper wọ́n ní àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin ti confirm pé paper gbé ń gbà yẹn pé wọ́n fẹ́ra wọn. Àwọn kan sọ pé ó wà lọ sí school, àwọn kan tí tó bá jẹ́ pé ibi táwọn Ṣínà popular dé, tó bá jẹ́ wípé ẹ ó lè pẹ̀ ní gbogbo ayé ló máa gbọ́. Ṣẹ́rẹ́ni tó sọ̀rọ̀ yìí, àwọn supporter Mide ni wọ́n kàn lo plan láti cover Mide. Mide mọ nǹkan tó ń ṣẹlẹ̀ òun àtọkọ ẹ̀, ká má wulẹ̀ tọ́ra wa jẹ. We don't need to deceive ourselves. Sọ̀rọ̀ mi ti yé, nǹkan ti bàjẹ́, ó ti bàjẹ́, kó tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àtúnṣe ló yẹ kó máa wá, kó má máa pajá lọ́bọ̀ fún wa. Sọ̀rọ̀ mi ti yé, mo gbádùn show yìí yẹn gan, but I mean ní intention láti pè, but caller tó sọ̀rọ̀ tó ń sin yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn ló jẹ́ kí n.
Kí lẹ̀yin feel nípa ọ̀rọ̀ tó wà ńlẹ̀ sà? Ta lè rò bóyá pé kí ẹ bá wa dá sọ̀rọ̀ as ọkùnrin? What do you think of bàbá wa Sir Shina Peters?
Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nígbà yẹn, èmi gan, irú àwa báyìí gan, à ń ṣọmọdé, gbogbo ẹ̀ náà la gbọ́n gbà yẹn, ṣe ti understand? But as it is, sọ̀rọ̀ mi ti yé yín, for the fact wípé òun go out pẹ̀lú èèyàn, tó bá tiẹ̀ wá jẹ́ pé ìwọ gan kọ́ ló ní oyún yẹn, fún wípé ó ti gorí ọmọbìnrin yẹn rí, ó dẹ̀ lóyún, ó bímọ, kò wá sí láyé mọ́ nígbà tó ọmọ pé 40 days nìyẹn jáde láyé, tó bá tẹ̀ take responsibility ọmọ yẹn, kò pọ̀ jù.
Thank you, sir.
Kò ṣe nǹkan tó pọ̀ jù rárá láyé àti lọ́run. Sọ̀rọ̀ mi ti yé? Ṣé Zaria Afeez ni o àti kí wọ́n ti ń pè mí dé, táwọn méjèèjì ń fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ni.
Àṣírí ò bá wà láàrin wọn, káfíìsì mọ̀ pé ṣé náà ti bọ́ báyàwó òun sùn rí àbí kò mọ̀. Ṣé òun ló dìfájìn ẹ̀, òun ló dìfájìn ẹ̀mí dé ni? Tí wọn ò lè jókòó kó o dẹ̀ lórí ara ẹ yí pé ọmọ o tún wá jẹ́ pa màmá ẹ̀. By then, nígbà tó wà láyé, ọmọ tó dẹ̀ bí, ọmọ yẹn wà láyé, ẹ wá abandon, ẹ ń gbádùn, ẹ lẹ́ ń ṣe ìranù ní industry. Gbogbo àṣírí tí mi dé òfẹ́ káwọn ọmọ kéékèèké tó ṣẹ̀ join industry gbọ́nsìn, ó ti tú, ó ti tú àṣírí ara wọn síta. Wọn á máa fọ́ bojú àwọn ọmọ kéékèèké tó ẹ pé àǹtí àǹtí tó ń fún yín respect. Ìjọ tọrọ yẹn bá máa jáde tó máa fi sọ̀rọ̀ burúkú sí àmọ́.
Ẹ ṣé gan sir.
Because gbogbo nǹkan tó yẹ kó ṣe tí ò ṣe, òun ló túra ẹ̀ síta ń sìn fún un.
Thank you, sir.
Àwọn àní láti máa pajá lọ́bọ̀ fúnra wa. Ẹ ẹ ẹ ẹ ẹ let's call a spade a spade. Shina Peter ó ṣe ó bùkún gan. Ẹ má yẹ kí n tàn yín. Ibi tó ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, that is why mo fi like Wàsíù Àyìndé. Tó bá lo lóyún tó ti gorí ẹ, olóyún náà ni. Kò tiẹ̀ sí nǹkan tó kankan DNA, ó dẹ̀ ń ṣẹ̀tọ́ ẹ̀ lọ nìyẹn. Yeah, that is it. So bó ṣe jẹ́ nìyẹn, máa bẹ́ẹ̀ tó.
Ẹ ṣé gan sir, thank you, sir. Ẹ lọ ẹka oh, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà. Ẹ jọ̀ọ́, ká fi ìbà fún ẹni tó yẹ ká fi ìbà fún. Ẹ bá mi show some love for màmá Aláṣàbí. Mo ẹ̀ṣẹ̀ rí pé màmá ti gbórí wọlé. Mo rí kíní emoji kan sìn. Good evening, ma. Tuale màmá ọ̀ méjì fẹ́yàn kan. Hello.
Hello, ẹ káalẹ́ ma.
Ẹ kalẹ́ ma o.
Am I on to Sister Dorcas show?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni ma.
Yeah. All right. Àwa tá à ń pè àwa Mushin làwa ti ń àwa Mushin láti dàgbà. A dẹ̀ mọ man tí ó gbé case yẹn jáde.
Bàbá yẹn, ẹ mọ bàbá tó ń gbé lọ́dọ̀ yẹn, ok.
Bẹ́ẹ̀ni. Máa yẹn ni ẹ̀gbọ́n Fúnmi Martins ní máa yẹn lóòótọ́ ní CAC Street ní Mushin Ọlọ́ṣogbo. Ni máa yẹn máa ló ní shop, ó ní shop ńbẹ̀, ó dẹ̀ máa ń máa yẹn dẹ̀ máa ń wá síbẹ̀. Àgbà máa rí mi dé nígbà yẹn, àwọn ará àwọn artist nígbà yẹn máa ń wà overwhelmed, you understand? But at this time, why can't that man go to people like maybe àwọn ANTP, because man yẹn náà máa bá wọn edit àwọn movies nígbà yẹn.
Ṣé bàbá tí ọmọ wà lọ́dọ̀ wọn yìí?
Yes, which is brothers Fúnmi Martins gangan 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 ni man yẹn jẹ́. You can go to people like ANTP. Ẹ mọ̀ pé life tàwa ń sìn life, bring your matter to social media, money will be raised for you. That man is so private, but my opinion is a bit different. But that man is so private that he shouldn't have bring this matter to this kind of a, you understand, to social media. Máa yẹn kò fi bẹ́ẹ̀ sọ lọ́wọ́ ẹ̀ náà, but òun náà kàn try ń gbà yẹn ni o, tẹ́ kó gbàdúrà máa respect tó kó jẹ́ family Fúnmi Martins. But this kind of thing should have been taken to the ANTPs or Baba Latin or stuff like that. Should have been brought to the whole world. You understand? Irú Baba Latin yẹn can still call Shina Peters láti bá Shina Peters sọ̀rọ̀.
Ẹ bọ̀ báwọn Nollywood ṣe ń ṣe ń sìn nìyẹn. Bí kan sọ pé wọ́n bára wọn ní dispute, wọn ò ní sort it out, orí social media náà ń gbé wá. Bóyá ó dẹ̀ ti try láti sort it out, sort it out tí wọ́n ò rí. Wọ́n tún lẹ̀ tún flag. Ẹ jọ̀ọ́, ẹ bá wa keep the love button rolling. Kí ló fa flagging báyìí sìn, torí Ọlọ́run?
Ẹgbẹ́ kọ̀ lẹ́nu mi, that's my own opinion anyway.
Thank you, ma. Ẹ ṣé ma. Hello, ẹ kálẹ́ o. The number that is pinned only, please. Good evening, ma.
Ẹ kálẹ́ o.
Yes, ma.
Ẹ kú ètò.
Yes, ṣọ́kùnrin ni yín sà?
Ọkùnrin ló ń sọ̀rọ̀.
Ah, ẹ ṣé sà, ọkùnrin ni kó pè. Alọ́kùnrin ni kó pè. Ẹ ṣé sà.
Ọkùnrin náà ló ń sọ̀rọ̀.
Ẹ ṣé sà.
Ìmọ̀ràn tèmi kàn fẹ́ mú fún gbogbo aráàlú ni pé kí gbogbo wa ká, kò sẹ́ni tó mọ́, Ọlọ́run ọba nìkan ló mọ́.
Bẹ́ẹ̀ni.
Kí Mide kó lọ fàbúrò ẹ̀ mọ́ra, kó tọ́jú àbúrò ẹ̀. Tá a bá ń lọ́ǹgì ọ̀rọ̀ yìí, ọkọ̀ máa lọ́ǹgì àtẹni tó mọ́ àtẹni tí ò mọ́, gbogbo wa lónídọ̀tí. Ọlọ́run ọba nìkan ni ọba tó mọ́.
Tó Bẹ́ẹ̀ni.
Kí Mide kọ́, ìmọ̀ràn tèmi lè gba gbogbo ìlú kán kó ń bẹ̀, kí Mide kó tọ́jú àbúrò ẹ̀, kó fàbúrò ẹ̀ mọ́ra, kó sòótọ́ ọ̀rọ̀, kò sòótọ́ ọ̀rọ̀, kò sí ní tá a máa ṣe sí ní tó máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Tó mú àbúrò ẹ̀ kó ṣàtúnṣe ni. Ìmọ̀ràn tèmi nìyẹn fún gbogbo ìlú o.
Ẹ ṣé sà o. Mo tiẹ̀ like voice yín, ẹ ṣé gan.
Dàárọ̀.
Hello, ẹ kálẹ́ o. Ah, tẹ bá máa dúró fún nǹkan tó ń wọlé síbí. Hello. Ẹ ní sùúrù, ẹ já gbé yín sí kíní o. Hello, ẹ kálẹ́ o. Hello, ma.
Hello.
A ti ń gbọ́ yín báyìí sìn.
Okay. Mo ní Mide yẹn lèmi rí pé fault wà lọ́wọ́ ẹ̀, because ọkùnrin ọkùnrin, bàbá gbogbo ayé ni. Mide, at least, kódà kó ẹ máa rẹ́ lòmíì tó jẹ́ pé bóyá màmá wọn kú ní age 15, kódà kó máa gbé lórí street, kó máa gbé káàkiri, ó máa mú àwọn àbúrò ẹ̀ káàkiri ni. So ó máa ní nǹkan kan lọ́wọ́ nú. Bọ̀ ṣé rí nǹkan tí mo wá tún fi pè òun ni gbogbo èèyàn tó sọ pé, à Wàsíù ṣe kinní kan. Èmi ní ọ̀rẹ́, childhood friend mi tó bímọ fún Wàsíù.
Ẹni pé ẹ lọ́rẹ̀ẹ́ bíi márùn tó fẹ́ Alhaji Wasiu sà.
No, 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 mo ní I had a childhood friend of mine tí ó bímọ fún Wàsíù. Wàsíù ń ṣe nada lórí fún ọmọ. Kò ń ṣe nǹkan kan. Ọ̀rẹ́ mi yẹn, ó máa broke báyìí, tébi máa máa pa báyìí.
Dádì mi mà nìyẹn.
Ṣeré ní London.
Dádì mi mà nìyẹn.
London, ó lè jẹ́ daddy mi kàn, ìyẹn ló kàn bí mi nú nígbà táwọn èèyàn sọ pé kò ń tọ́jú ọmọ o. Tí àwọn ọmọ bá ti dàgbà, tó ti ṣoríire, ló tó ṣẹ̀ṣẹ̀ máa ní à ọmọ òun ni. Ọ̀rẹ́ ọmọ ọ̀rẹ́ mi yẹn wà ní London, kódà gba yẹn gan, èmi mò ń bá gba child benefit ẹ̀.
Ẹ ṣé nǹkan tó ṣe gbogbo àwọn musicians yẹn náà wá ń ṣe bẹ́ẹ̀ ni, àbí báwo ni?
Bí gbogbo wọn ṣe rí nìyẹn.
Ok ma.
Bí gbogbo wọn ṣe rí nìyẹn. So kò kí ń ṣe ẹ̀tọ́ kankan lórí ọmọ. Táwọn ọmọ bá ti wá dàgbà, táwọn ọmọ ti dàgbà, táwọn òbí wọn ti tọ́ wọn, tó ti ṣoríire kan, ló ṣẹ̀ṣẹ̀ wọn á ní à ọmọ mi, ọmọ mi.
That's my son.
Ọmọ yìí tó ń sọ̀rọ̀ recently, tó jẹ́ lọ́ọ̀yà tó sọ̀rọ̀ lórí kìíní yẹn, wọn ọmọ yẹn ti délé mi rí ní London nígbà tí ebi ń pa wọn, tó jẹ́ pọ̀rẹ́ mi yẹn ló máa lọ́jọ́ ń kóra wọn káàkiri. Kò ṣe nothing. Kò ṣe nothing lórí wọn.
Kò burú.
Anyway, ó dàbọ̀.
Ẹ ṣé mà. Ẹ lọ, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ o, ẹ kú ètò.
Ah, á dáa fún yín ọkùnrin, ẹ ṣé tẹ̀tẹ̀ pè jàre sà.
Yes, ṣe rí ohun tí ẹ fẹ́ sọ, gbogbo à ń blame Mide, Mide, Mide. Ṣe mọ̀ pé Mide ní àbúrò kan tó wà láàrin àwọn méjèèjì?
Ok.
Ẹ̀hẹ́n, bóyá Mide ló ń take care yẹn tí ó fi ọ̀nkú yẹn lẹ̀ fún, tó fi àbúrò ẹ̀ kékeré lẹ̀ ṣẹ́gẹ́tì ń sìn. Ṣe rí, ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Tí Nàìjíríà bá máa dáa, a gbọ́dọ̀ máa sòótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ pé kò yẹ kó gbé nǹkan wá sí social media, ẹ jẹ́ kó gbé wá sí social media.
Ká bá wọn dá sí i. Báwo làwa ṣe máa rọ́rọ̀ sọ tán bá gbé wá?
Ẹlòmíà lè kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ sínú ọ̀sìn tó wọ́n á mọ̀ pé is irresponsible. Mídé fúnra rẹ̀, wọ́n á mọ̀ pé she is irresponsible. Ẹ̀ àfi sọwọ́ fúnra rẹ̀, á mọ̀ pé òun náà ó dájú. So tí Nàìjíríà mú bá máa da, ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá ń ba ìlú wa jẹ́, tó ń ba community jẹ́, ẹ jẹ́ ká expose ẹ̀. Èwo ni kó máa láyà kó tún máa lọ́mọ? Ìyẹn ò dáa.
Ṣe gbọ́, ẹ̀yin tí Nollywood, ẹ̀yin tí Nollywood, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ ṣẹ́ yín dúró, ẹ má bá wa post ẹ̀ sórí social media, ẹ jọ̀ọ́.
Nísìn gbogbo kíní yìí ló ń da society wa rú. Èyí tẹ̀ ń ṣe yìí sìn, ẹlòmíì akẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Akẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹni tó bá nà sí ẹni tó yẹ kó nà sí, awo ìgbésí ayé ẹ pé ẹ wá, ẹ má yẹ kó ṣe yín mọ́ ṣe ṣe Mide Martins. At the same time náà, àfi sanwó fúnra rẹ̀ náà, ó possible kó mọ̀, possible kó má mọ̀. Bá ṣe ń bí kí lè ṣe ń lọ sí títí tí yẹn bá pọ̀ jù, báwo ni marriage Mide gan ṣe ní break?
Bẹ́ẹ̀ ni.
Kò sígbà tó ní break.
Aṣọ lèmi ń tà o.
Kò sí nǹkan tá ọkùnrin yẹn ti jù ní ká gbọ́ pé nìkan báyàwó wá sùn, ká tiẹ̀ gbọ́ ó débẹ̀ kò débẹ̀, ọ̀pá tiẹ̀ gbọ́ lásán. Ah, ara ọkùnrin current ló máa jẹ́. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ṣe nǹkan burúkú kan pé ẹjọ́ kan pé Madam Dorcas Ọláyínká abẹ́ gbogbo ẹ̀ speaker mi.
Adéyínká ni wọ́n ní kẹ́ ẹ máa ju ayé yín, kẹ́ ẹ máa jù sórí social media, wa máa bá yín sọ, ẹ máa jù sí i.
Kán gbé fún ẹ̀sà Abọ́dẹrìn.
Ẹ̀hẹ́, wọ́n ní kẹ́ ẹ gbé fún Dorcas, kẹ́ ẹ jù fún màmá.
Bẹ́ẹ̀ ni, ẹ máa ṣe investigation yín Ẹ dẹ̀ gbé sáyé èló tó fi máa kẹ́kọ̀ọ́ mbẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ bá yára yín jẹ́ dáadáa.
Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ó dà o, bye bye.
Ẹ ṣé gan sà. Wọ́n ní kẹ́ ẹ má fọ̀rọ̀ ayé yín pamọ́, ẹ máa sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè yẹ làwọ̀. Ẹ kálẹ́ o. Ẹ lọ, ẹ kálẹ́ o. Hello.
Hello.
Ẹ kálẹ́ mà.
Hello, ẹ kálẹ́ o.
Yes ma.
Ẹ kálẹ́, kú ètò.
Yes ma.
A fẹ́ dá sétò yìí ni o.
Ẹ go on sọ ma.
Ok. Ṣe rí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, Ọlọ́run lọ́jọ́ òní kó ṣàánú wa ni.
Ẹ má fọ̀rọ̀ ayé yín bò. Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí òkú ọ̀run, ibi tó lọ kò sẹ́ni tí ò ní lọ bẹ̀.
Gbogbo wa là ń lọ.
Ìyẹn number one. Number two, gbogbo ohun tá a bá gbélé ayé ṣe, bí bàbá gbẹ̀san ẹ̀ láyé, àgbẹ̀sẹ̀ Ọlọ́run. Ṣe rí nǹkan tẹ́mi fẹ́ sọ nípa ọ̀rọ̀ Shina Peter ni pé
Wọ́n ti ṣe mistake torí wọ́n mention pé àwọn ti tọ́jú àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ló bí Dámiláre ni o, àwọn kọ́ ló bí Dámiláre ni o. Kọ́ńtẹ̀ as ọmọ ọlọ́mọ pé òkè o, ìyá ẹ̀ kú. Wọ́n dẹ̀ tún mention wọn láwọn làwọn tọ́jú Mide Martins fún rẹ̀. Báwo ni ti Dámiláre ṣe wá fẹ́ jẹ́ tẹ̀ tọ́jú ẹ̀?
Tó yàtọ̀. Bẹ́ẹ̀ ni.
Number one. Number two, no matter what he's saying that he doesn't want people to know. Tó bá yẹ pé wọ́n ti dìde tọ́jú ọmọ ẹ̀, because bá ṣe ń sọ̀rọ̀, wọ́n sọ pé ní ẹ náà, wọ́n sọ pé ní Dámiláre ò lọ school mọ́, wọ́n sọ pé ó fẹ́ ṣe báyìí, wọ́n sọ pé ó fẹ́ ṣe báyìí, which means he has never participated in that boy's life for him to know what the boy has gone through. Ọmọ tá à ń wí yìí, ọmọ kò ń ṣọmọdé mọ́, but that's minor. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ṣe sọ, bàbá bàbá gbogbo ayé ni. Tí Mìdé tó jọmọ ìyá ẹ tó wá sọ pé o fẹ́ gba custody nísì, kí ló dé tó o ti bẹ́ síta látijọ́ pé mo fẹ́ gba ọmọ ìyá mi wọ ọgbà ni? Àárọ̀ àwọn èèyàn méjì, mẹ́ta, mẹ́rin tó máa jáde sọ pé ní ó ti sọ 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 wọ ọgbọ́mọ yẹn fún ni o. We will see people that will say it. Bàbá lè sọ̀rọ̀ jáde, alẹ́ nìkan tá a sọ sí lọ́wọ́ in case tí kú bá tiẹ̀ dé pé ah, ó sọ bẹ́ẹ̀ o.
Sis.
Number one. Number two, ó ní pé kò sí bí ó ṣe lè máa tọ́jú ọmọ yẹn tó tí kò ní jáde. Kò mí kò dìgbà tí a bá gba custody ọmọ kó tó tọ́jú ọmọ náà. About his school, á ti níbi tó ti sọ jáde, á dẹ̀ gbé jáde pé ṣé mo sanwó pa school àbí mi ò sanwó gbà báyìí, ṣé mo ṣe báyìí àbí mi ò ṣe báyìí. She cannot come out and say it. Òun náà bímọ now. And even ọkọ ẹ̀ náà, everybody wọ́n lọ blame. Èmi náà máa blame ọkọ ẹ̀ because ọkùnrin, obìnrin tó kọ́ wọ́n tẹ̀ ní kò mọ̀ ṣe, ó yẹ kó o ṣe because ọmọ yìí ẹ̀ lọmọ yìí ò mọ tọmọ ẹ̀ máa dà lọ́la. Whatever you people have become today, you know today, nobody knows tomorrow. This boy might be higher than you people tomorrow.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ bá dẹ̀ ṣe fún un ló máa ṣe, ló máa sọ. So gbogbo pé nǹkan tó wà nínú family matter, àfẹ́sọ àfẹ́sọ àfẹ́sọ, to me àrẹsọ nìyẹn, because gbogbo kò sẹ́ni tó jáde tó sọ ọ̀rọ̀ yìí. Bí Gistlover ò bá gbé ọ̀rọ̀ yìí jáde, nobody will know what is going on.
That's correct.
Ó possible pé nígbà tọmọ wà, ó dé ó possible pé nígbà tọmọ wà lọ́mọ ọdún 10 ni mọ̀mọ́ kú, tàbí ọmọ ọdún 5 tàbí I don't want to know. Immediately tí mọ̀mọ́ kú, ta ló tó take responsibility ọmọ kó tó di pé bàbá Dèjì take responsibility? That could have come out pé everybody will sign to it, even in our colleagues, àwọn colleagues ẹ̀ ní film industry, wọ́n sọ pé ní ah, ìdẹ́dẹ̀ kígbe tó ń gbà yẹn o, bóun fẹ́ gbọmọ yìí o. People will come out and say it. Bàbá Dèjì yẹn náà lè sọ pé ní yes, she wanted to take it, but maybe I saw it that she cannot look after him the way
A máa play nǹkan tọ́mọ yẹn gangan tó sọ nípa Mèdè fúnra rẹ̀, à play ẹ̀ka tó lọ ń bì. A máa play ẹ̀.
So nǹkan tí bàbá Dèjì máa sọ, tó bá yẹ pé kò ṣe pé bóyá àwọn fẹ́ fi ṣàbòsí, wọ́n ní ó fẹ́ gbàǹgbà yẹn, bóyá ó pọ́sí pé ọmọ èké ara ẹ̀ lòun náà ó ṣe jíjí ayé ni, àwọn ò lè gbé bùkátà ọmọ lé lọ́rùn làwọn fi pé àwọn ti dàgbà ń tàwọn, àwọn lè tẹ̀kẹ̀ wọ́n á sọ náà. But gbogbo iye tó bá wù kó contribute ńgbà yẹn will come out to play now. Even bàbá Dèjì deny, you will be able to say it pé ṣé mo sanwó school ẹ̀ ń gbà báyìí àbí mi ò sọ, káwá jọ fojú ajé kò ní sọ.
Mummy, ẹ jẹ́ ká ṣí phone line fún other people torí gbogbo ohun tí mo bá ṣe, mo gbúdọ̀ kúrò níbí before 10.
No matter how you transfer.
Màmá Aláṣàbí, ìyẹn màmá wa àgbàlagbà oyè, wọ́n máa jáde ní aago 10, so ká rọra máa ṣe ní 5 5 2 2 minutes for each caller ma.
No problem. Ẹ kú ètò.
Yes, ma.
Ọlọ́ọ̀ni jẹ́ kọ́mọ ọlọ́mọ kọ́mọ wá dọmọ ọlọ́mọ.
Ẹ ṣé gan ma.
Pàtàkì àdúrà nìyẹn.
Yes, ma.
Bye.
Ẹ jẹ́ ká jẹ́ kíkọ̀ yẹn kó má máa ju 2 2 minutes lọ torí mo gbúdọ̀ kúrò níbí before 10. This phone number, the number that ends with 6797. Sorry, hello ma. Hello caller.
Hello.
Ah, á dáa fún yín sà, ọkùnrin, ẹ ṣé sà o.
Àní ká bá yín dá sí tò ní o.
Ẹ ṣé sà o.
Ẹ kú ètò.
Yes, sir.
Fourth. Yeah. First nǹkan tí màá kọ́kọ́ sọ lórí ètò yìí, lórí ọ̀rọ̀ yìí, ni pé mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó tọ́jú ọmọdé yìí. Ọlọ́run ọba dúró tì í.
Àmín.
Ọlọ́run á gba iṣẹ́ ìṣe.
Àmín.
Ọlọ́run á gbàdúrà ẹ̀. Ọlọ́run á dúró tì pẹ̀lú àwọn ọmọ tiẹ̀ náà, gbogbo wọn náà máa jèrè, á jèrè gbogbo wọn.
Àmín. Àmín Jésù.
Ṣé rí ilé ayé yìí, kò sẹ́ni tó mọ̀ ṣe o, kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán. Kọ́lọ́run kó kọ́ àwọn ṣe, kọ́lọ́run kó dẹ̀ kó má kọjá ìmọ̀ ṣe sí wa. Ṣé rí Mr. Shina Peter, wọ́n ṣe mistake lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
Whatever, whatever. Ó jẹ́ kó tiẹ̀ lè gba ọmọ yẹn, kó tiẹ̀ béèrè ẹ̀ láti ọmọ ọdún 1, ọmọ ọdún 2 tó fi pé 19 years. Tí ò tiẹ̀ ní káwọn tiẹ̀ wo ìwò kan tó kọ́ wẹ̀ ìwò lórí ọmọ yẹn. That's number one mistake. And ẹni tó tún jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ó jẹ́ ọjọ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá, ọmọ ìyá kan náà, wọ́n jẹ́ ìṣọ́ bàbá kan náà. Ó yẹ kó tiẹ̀ máa bẹ̀yìn wò, kó máa wo ọmọ yẹn pé báwo ni, whatever, whatever. Kò sọ́wọ́ ẹni tọ́mọ yẹn lè wà. Ó yẹ kó take part responsibility lórí ọmọ yẹn torí ọmọ ìyá ẹ̀ ni. Èmi bí mo bá ń sọ̀rọ̀, ìyá mi ti kú láti kékeré. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi, gbogbo wa lájọ kóra pọ̀, lájọ bára dàgbà.
That's very sweet.
So ṣe rí ilé ayé yìí, Ọlọ́run ọba láàánú jùlọ, tí ò bá sí ẹni tó gbé ọ̀rọ̀ ọmọ.
Say, what is this? Number ta pin nìkan ni is the phone number to call.
So kó yàn kó yanjú, kọ́nà jẹ́ kó rí ilé ayé gbé jù báyìí lọ, kó dẹ̀ ní nǹkan rí sí láyé ẹ̀.
Ẹni tó ń pè mí, hello mẹ́jọ, hold on, sir. Ẹni tó ń pè mí láti Nàìjíríà yẹn, you are online, you are watching the show. And we've said it so many times that the phone number that is pinned is the only phone number that is available. Tá bá wá lọ sórí WhatsApp sí tí mo bá wá pariwo, you'll be feeling somehow. Please follow simple instruction. Only the phone number that is pinned. Ẹ jọ̀ọ́, sorry about that distraction, sir.
Ọmọ ilé títí ló pọ̀ lọ gbọ́ kọ́nà kó ṣàyà. Mi ò ní ju ọmọ nǹkan tí fẹ́ẹ́ sí nǹkan tí pa mí kọjá ìwọ́n tí mo sọ ẹ lọ.
Thank you, sir. Ẹ ṣé, sir. Thank you, sir. Hello from Germany. Good evening.
Hello, good evening. How are you, ma?
I'm fine, thank you, sir.
Ẹ kàlẹ́, ẹ kú ètò.
Yes, sir. Ẹ ṣé, sir.
Àwa kàn fẹ́ sọ nǹkan kan tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan. Máa nǹkan ló kọ́kọ́ pè ó ní nípa àwọn tó ń tọ́jú ọmọ nínú ìmísà, ó dárúkọ K1. Woman kan wá pè láti London. Ó wá sọ̀rọ̀ nípa K1 pé kò ń tọ́jú àwọn ọmọ. Irọ́ ni woman yẹn pa. Ọmọ tó ń sọ yẹn, ṣó mọ yunifásitì tó lọ? Ṣó mọ everything pa ọmọ yẹn? Ẹ gbogbo ọmọ tí K1 ń bí, even àwọn ìyàwó tó sì bímọ fún léni léni ẹ tí ó dẹ̀ ti ń sanwó ilé wọn dàárọ̀ la. So woman yẹn ò mọ nǹkan tó ń sọ.
Ìyẹn bàbá K1 the Ultimate.
Bẹ́ẹ̀ ni, kẹ́lómi máa kàn wá sórí platform, ó kàn máa sọ̀sọ́kùsọ. K1 ń tọ́jú gbogbo àwọn ọmọ ẹ̀ látòkè délẹ̀. Even mo wo proof wà lọ́wọ́ àwa yìí. Àwọn ọmọ tó dẹ̀ ti ń gbowó lọ́wọ́ ẹ̀, owó oúnjẹ, owó everything. Ó ń tọ́jú àwọn ọmọ ẹ̀ látòkè délẹ̀, kò fa àwọn ọmọ ẹ̀ ṣeré.
Don't forget to share the program. Don't forget to click on share, please.
Wọ́n máa là á Àwọn èèyàn.
Thank you.
Ṣẹ gbọ́? So ẹ continue.
Thank you. Hello, ẹ káalẹ́ o. Hello, good evening. Hello, ẹ káalẹ́ o. Ah, táwọn èèyàn fẹ́ wọlé tán ráyè wọlé. Ẹ̀yin ẹ̀yẹ, hello, ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ máa o.
Yes, ma.
Yeah. Ṣé àlàáfíà lẹ wà máa o? Ẹ kú ètò.
Yes, ma. Ẹ jẹ́ bá wa yín volume yẹn sílẹ̀ ní background, ma.
Mo ti yí everything sílẹ̀, ẹ má bínú. Mo ti yí everything sílẹ̀.
Yes, ma. Go ahead, ma.
Ẹ jọ̀ọ́ máa o, ẹ má bínú, màá take 2 minutes. Mo fẹ́ bèrè ní àrídájú, nígbà tí Fúnmi Martins ṣaláìsí, kọ́lọ́run kó túbọ̀ máa fọ̀run kẹ́ wọn.
Yes, ma.
How old ni Mide Martins àti ẹ̀gbọ́n ẹ̀ tó ń sọ? Because wọ́n ní àwọn méjì ni Mide Martins àti ẹ̀gbọ́n ẹ̀. How old ni, ẹ jọ̀ọ́?
Èmi ò mọ̀. Èmi ò mọ̀, mi ò tí ì ṣe investigation the level yẹn, ma.
Wọ́n wá sọ pé torí ìgbà tí Mide Martins jáde fi tó ń bẹ àwọn èèyàn pé kán lọ wo fíìmù ìyá òun kan kò eléyìí tó ṣe kó tó ṣaláìsí, tí mọ́mì yẹn ṣe kó tó ṣaláìsí. Mide Martins, ọmọdé ni Mide Martins nígbà yẹn. Mide Martins ò tí ì wọ, mí rò pé baby yẹn ti máa wọ 22 àbí 23 gan. Baby yẹn ṣì máa struggle ni. Best person láti tọ́jú ọmọ ìkókó, because ọmọ tí Fúnmi Martins bí kó tó ṣaláìsí, ọmọ ìkókó ni. Best person tó lè tọ́jú ẹ̀ ní ìyá Fúnmi Martins, which is grandma wọn.
And that was what Was that was what happened. It was the grandma that was looking after him.
Bẹ́ẹ̀ni, irú ẹ̀ ṣẹlẹ̀
Ìgbà tí grandma kú, òun lọ́nkú yẹn take over, ma.
Bẹ́ẹ̀ni, torí irú ẹ̀ ń ṣẹlẹ̀ sí family ọ̀rẹ́ mi kan, grandma ni best person tó lè wo ọmọ ìkókó yẹn. Ẹ lè expect pé fún ẹ Mide Martins tó ṣì ń struggle fún ìgbésí ayé ẹ̀ kó máa take care ọmọ ìkókó. Tí grandma bá ṣì wà láyé, grandma ló máa ti so that a lè fún ní better shelter, education wise, gbogbo ẹ̀ wise.
Hello, ma, mommy caller. What people are saying is, ìgbà tó ti dàgbà, tó ti di àgbàlagbà, kí ló dé tí kò take responsibility?
Mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀, ìyá mi, mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀, mo ṣì ń bọ̀. Ó ní mo ṣe sọ pé kẹ́kọ̀ọ́ fún mi 2 minutes, mo ṣì ń bọ̀.
Nígbà tí ẹ dẹ̀ mọ̀ pé Mide Martins sọ ní right up ẹ̀ pé òun ti ń béèrè fún custody ọmọ yẹn. Ẹ jọ, èmi àti yín mọ̀ pé àwọn grandma wa ní Nàìjà, ó máa ń ṣòro kó tó release ọmọ tí ọmọ bá ti wà níkàáwọ́ wọn. Ó máa ń ṣòro gan because ọmọ yẹn náà máa rí àsìn òun ló tún jẹ́ gẹ́gẹ́ bí ọmọ tí ngbà tí ọmọ wọn Fúnmi Martins ṣaláìsí, so èèyàn náà fi máa console ara wọn. So kò sí way, ó máa difficult gan kí grandma release ọmọ yẹn. Ó máa difficult gan. Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká dálẹ̀ ká tún ṣà. Ẹ jẹ́ ká dálẹ̀ ká tún ṣà. Now, ibi tí mo ti mi fault Mide Martins láti gbà yẹn o, ní time yẹn mi fault yẹn because ọmọ yẹn ṣì ń struggle fún ara ẹ̀ ni. Ó lè sọ pé òun máa ń chip in, which is okay. But ibi tí mo ti wá fault Mide Martins, Ọlọ́run kọ́lọ́run máa fault gbogbo wa, kọ́lọ́run kó foríjì gbogbo wa pátápátá ní nígbà tí grandma ṣaláìsí, ó yẹ kí Mide Martins take responsibility lẹ́sẹ̀kẹsẹ̀ ọmọ yẹn.
Thank you.
Pé ah, má bọ̀ ọ́, jẹ́ ká máa rough ẹ̀ together, wọ́n jẹ́ ká máa rough ẹ̀ together, gbogbo ẹ̀ á da á da. Bẹ́ẹ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ family, Ọlọ́run nìkan ló yé. Àwa kàn ń sọ̀rọ̀ ní gẹ́gẹ́ bí nǹkan tá a rí. And again, àwọn tó ń sọ pé Shina Peters bá Mide Martins sùn, ẹ bèrè Ọlọ́run o, because ẹ̀ síbẹ̀ tabloid ẹ Dorcas, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyá mi, ṣé tabloid ò tí ì kọ́ nǹkan nípa ẹni tí ò jẹ́ òtòtọ́ ni àbí àwọn blogs? Ṣé wọ́n ti kọ̀ọ̀kan nípa ẹni tí ò dẹ̀ jẹ́ òótọ́?
This lover did not say anything about them sleeping with each other. Kò sọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn nígbà yẹn news yẹn ṣe, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù nǹkan tí ẹ bá weakness, tí ò bá jẹ́ pé weakness tẹ̀ sí ń bẹ̀ yẹn, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì dẹ̀ fọwọ́ sọ̀yà, ẹlòmíì fọwọ́ sọ̀yà. Ẹ bẹ̀rù Ọlọ́run because ìdájọ́ Ọlọ́run, kọ́lọ́run kó dáríjì gbogbo wa. Nǹkan tí ò bá rí ń bẹ̀, nǹkan tí ò bá sí ń bẹ̀, má bá wọn sọ pé dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀, hearsay, rumors tí ẹ dẹ̀ mọ̀ pé blog Nàìjíríà, wọ́n lè sọ anything nípa èèyàn láti fi takúta wọn, láti fi kí àwọn èèyàn tune sí blog wọn. So ìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Níbi tí èmi ti fault Mide Martins, nígbà tí grandma ṣaláìsí ló yẹ kó ti take responsibility pé
Thank you very much, ma.
Jẹ́ ká jọ máa rough ẹ̀.
Ẹ ṣé ma. Ẹ jẹ́ ká gbé next caller torí àní pẹ́ pa show. Mama is coming online soon.
Dorcas, mo fẹ́ bèrè lọ́wọ́ yín, ẹ̀gbọ́n Mide Martins ń kọ́, àti bàbá tó bí Mide Martins àti ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́?
Èmi ò mọ̀ ń pa wọn ma o.
Wọn ò sí picture. Ẹ̀gbọ́n Mide Martins ò sí picture because Mide Martins lẹ́gbọ́n tó jẹ́ pé ìyá kan bàbá kan ló bí àwọn méjèèjì. Ẹ̀gbọ́n ẹ̀ kan tó jẹ́ ọkùnrin, òun kọ́ ní picture yìí?
Mi ì mọ̀ ń pa wọn mà. Mi ì gbọ́n pa wọn. A máa find out. Ẹ má worry.
Okay, ó dàrú. Yeah.
Ẹ lọ, ẹ kálẹ́ o.
Hello, Aunty Dorcas.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù mà before ká tó continue. Ẹ jọ̀ọ́ mà. Ohun tó ń ṣe gbogbo oníkówá ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Aṣọ tí mo wọ̀ yìí, òun ni blue colour ẹ̀ ni mo wọ̀ the other day. This is the wine colour because everybody's like, bá mi wọ wine colour yẹn jẹ́ ń rí o. Ẹ tún ti fi kú kan nínú àwọn aṣọ mi ni. Wine colour ni mo wọ̀ yìí and it's just £35. It's a top and bottom, very beautiful. Aṣọ ní kẹ́ ẹ bẹ́ mi rà. Ṣé rí pé mo ti jókòó bíi 6 hours nísìn tí mò ń tójọ́? Ẹ jẹ́ kí WhatsApp mi, ẹ jẹ́ kó máa gbóná gan, kó máa gbóná, kẹ́ máa raṣọ, kẹ́ máa raṣọ. Aṣọ làwọn ń ta o. www.ladypolody.co.uk. Don't forget, for your skincare products, CQ Beauty Haven, www.cqbeautyhaven.com. Má gbàgbé, ayé ò ní bàjẹ́, má wulẹ̀ báyé ara ẹ jẹ́. For all your spiritual herbs, contact www.esabodspiritualcenter.com. Tó bá fẹ́ irun beautiful, irun bírú eléyìí tí a wọ̀ yìí, Tinabod ló lè ṣe. Aṣọ là ń tà o, àgbo là ń tà o, irun là ń tà o. Hello caller, please put your volume down in the background. You can talk now, ma.
Hello ma, ṣé ń gbọ́ mi báyìí ma?
Bẹ́ẹ̀ ni ma.
Can you hear me now?
Yes ma.
Àdúrà mi sọ́lọ̀ ni pé kí gbogbo wa ká má da èrò wa sí ìdajì ọ̀nà.
Àmín o.
Ah, lórí ọ̀rọ̀ yẹn, Mr. Shina Peter, wọ́n ṣe púpọ̀ kí a tó. Àgbàyà ni wọ́n o. Bàbá òṣì ni wọ́n pàápàá. Kọ́lọ́run dáríjì tó bá dàbí ẹ̀ṣẹ̀. Ẹ̀ ń báyà aṣọ ẹ̀ tó ń bọ́mọ sùn. Ayé wo ló ń ṣerú ẹ̀? Ọwọ́ ní tán bá gbọ̀bẹ sáwọn ọlọ́run, àwọn ò ní sọ̀rọ̀. Kí ló wà lẹ́nu wọn tán fẹ́ sọ̀rọ̀? Dọ̀tí wo ló wà lẹ́nu wọn tó fẹ́ jáde? Ah, ah.
Irú abiyamọ wo ló máa gbọ́rọ̀ ẹ̀ tínú ẹ̀ máa dùn tí ò ní develop kan tí woman yẹn develop lóòótọ́? Ok, ó ti wá rí bó ṣe rí nìyẹn. Gbogbo wa là ń ṣàṣìṣe níwájú Ọlọ́run Ọba. Táàdé ń béèrè fún ìdáríjì. Kò sí fúnra ẹni tó mọ́, but kò ń ṣe bí irú ìdọ̀tí, but kò sí kékeré kékeré ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Ok, ó ti wá rí bó ṣe rí nìyẹn. Ó jẹ́ ní gbogbo ọ̀nà àwọn méjèèjì, ó jẹ́ kó fi ọmọ yẹn kó fi wá ojú Ọlọ́run ní gbogbo ọ̀nà ni. Ìtọ́jú ọmọ yẹn, ó jẹ́ kó fi wá ojú Ọlọ́run ní gbogbo ọ̀nà ní kọ́lọ́run kó lè dárí sí wọn. Kí woman yẹn gan kó lè forgive wọn lọ́nà ọ̀run. Ẹ wá mu ìkíní, ìkíní ìdánù, ìkejì ìdánù, ìkẹta náà tún dànù. Kó jẹ́ kó rí bí ayé ò lọ bẹ́ẹ̀. Ok, wọ́n sọ pé bàbá gbogbo ayé, tọmọ bá da tán sí ọmọ ní, "Ok, is my son, is my daughter," but ẹ̀tọ́ lórí ọmọ wọn ready láti ṣe. Ayé ò lọ bẹ́ẹ̀, ayé ò lọ bẹ́ẹ̀. Àsìkò tó bá rò kó fẹ́ jẹun ọmọ yẹn gan, ikú á dẹ̀ palẹ̀ mọ́ pépé.
Ọlọ́run bò ní járe, ẹ má fèpè sí mà, ẹ jọ mà.
Ó ti yé mi, ìṣépè fún wọn pépé kọ́ mò ń sọ ni. Ó ti yé, Ọlọ́run ò ní járe kú ara wa.
Ẹ ṣé mà o. Ẹ já gbé next caller o.
Ṣẹ̀tọ́.
Ẹ já gbé next caller o, torí a máa tó palẹ̀ mọ́ sí. Ẹ kálẹ̀ o.
Ah, ẹ kalẹ́ mọ̀dá.
Ẹ ṣé sà o. Thank you.
Ẹ kú ètò.
Ẹ sà.
Yeah, mo kàn fẹ́ dá sọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́wọ́ mọ̀.
Ẹ ṣé sà.
Yeah, can I go ahead?
Yes, go ahead, sir.
Okay. Ah, mo rí pé way of reasoning everybody ó yàtọ̀ lórí ọ̀rọ̀ Fúnmi Martins àti Mide Martins and Afeez.
Too much.
Ọ̀rọ̀ yẹn, tí ẹ bá wò dáadáa, ṣé àwọn pé there was a time tí wọ́n gbé story kan tí wọ́n ní bóyá blogger kan ló gbé story yẹn then. Wọ́n ní wọ́n ká Mide Martins pẹ̀lú ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, nígbà tán já ní bíi 2-3 years ago.
Yeah, ṣé mo pé eventually Afeez tún gba Mide padà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bò mọ́lẹ̀ tí wọ́n sọ nǹkan kan mọ́ lórí ẹ̀. Tẹ bá wo ọ̀rọ̀ tẹ́ ń sọ, tẹ bá wo nǹkan tí Shina Peters ti sọ, ẹ rí i pé gbogbo kinní yẹn wà logical. Ẹni tó ti kú ti kú, màmá yẹn ti kú. The secret is in the hand of that mama, Mama Fúnmi Martin. Secret tó dẹ̀ wà láàárín wọn, ó wà lọ́wọ́ Mide, ó dẹ̀ wà lọ́wọ́ Shina Peters. Afeez náà dẹ̀ mọ̀ ń pa ẹ̀ lórí ọ̀rọ̀ boy yìí.
Bóyá ó ti fi ṣe movie fún wa gan rí gan tá a mọ̀, bóyá ó ti fi ṣe movie fún wa rí that we don't know.
Because ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé Mide and Afeez, n tó wà láàárín àwọn méjèèjì, Ọlọ́run nìkan ló yé, òkú ọ̀run nìkan ló mọ̀ ọ́. Because according to the story tí à ń gbọ́ lálẹ́ yìí again, ẹ rí i wípé wọ́n sọ yìí pé PA ní Afeez sí Fúnmi Martins.
Jẹ́.
Eventually, Mide ọmọ Fúnmi Martins, òun náà ló tún fẹ́ Afeez. So ọ̀rọ̀ ọmọ yìí bíbí ẹ̀, ta ló lè sọ? So I don't want people to start blaming Shina Peters because the secret may be between the Shina Peters and Fúnmi Martins táwọn èèyàn ò jẹ́ kí wọ́n mọ̀, tí ò lè sọ jáde.
Confirm.
Òun ni mo sọ pé way of reason everybody come and blame Shina Peters. Ntòkù ọ̀run tó ti fi pamọ́ sí lọ́wọ́, ẹ wá ní kó sọ jáde. Kò ní lè sọ ọ́.
Ọ̀rọ̀ lẹ́sọ.
Bí ẹ tó dalẹ̀ òkú nìyẹn.
Ọ̀rọ̀ lẹ́sọ sà, ọ̀rọ̀ lẹ́sọ.
Tá a bá fẹ́ wò dáadáa, tó bá fẹ́ mọ ẹ tó bí ọmọ yẹn, ẹ ìyẹn sì ní pé ok, tí Shina Peters bá agree, because secret wà lọ́wọ́ Shina Peters, Shina Peters already láti sọ fún anybody, òun àtòkú ọ̀run ló jọ múlẹ̀. So the next thing tó máa sọ ní pé àti Àti yeah, wọ́n ti mú.
Bóyá dẹ̀ tún ti múlẹ̀.
Ó yẹ kẹ́ ẹ understand nǹkan tí Shina Peters bàbá ni ìsọmọ ìkéré. Ó kú láti fọgbọ́n tó o sábàdẹ̀ fẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀ kán ní kí àti Afeez o àti Shina Peters o, káwọn méjì lọ jọ lọ ṣe kán lọ ṣe DNA náà.
Ah, ah. Ṣé pé bóyá Afeez, ṣé Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi o, ọmọ yẹn dẹ̀ fẹ́ jọ Afeez yẹn, to be honest with you, I swear.
I'm telling you.
Honestly speaking, I'm sorry, but ọmọ yẹn jọ bọ̀dẹ́, mi ò mọ, mi ò mọ.
Afeez gba Mide padà náà. Ó lè jẹ́ pé that secret is in between. Màá tú ẹ láṣìírí ìsìn o, ta ló mọ̀? Tó jẹ́ dákẹ́nu ẹ jẹ́ ọmọ tá a sì ń gbé pamọ́, ṣé wọ́n kọ́ ló bí ni? So ẹ rí i pé tí Mide fi lè abandon boy yẹn, ẹ jẹ́ ronú dáadáa náà. Ọmọ ìyá wọn lọmọ ọmọ ìyá tí ìyá ọmọ bàbá máa ń bà ní. N tí Yorùbá sọ nìyẹn. Báwo ló ṣe máa fàbúrò ẹ̀ sílẹ̀? Kò possible. There is secret between Mide and Afeez.
Tó yẹ pé secret yẹn is in the hand of Shina Peters too, which none of them is ready to disclose at this hour.
Ọlọ́run, if you put the picture together, I cannot see any resemblance with Sir Shina Peter. I'm not going to lie to you. I'm not saying that he's not the father. I don't know nothing. But when you put the picture of that boy with Afeez, wọ́n jọra wọn in a way. To be honest, wọ́n jọra wọn in a way.
Ó jọra wọn.
Wọ́n jọra wọn díẹ̀. Wọ́n kàn jọra wọn díẹ̀ ni, mi sọ bẹ́ẹ̀ pé ọmọ wọn ni o. Don't quote me o.
Tábúrò yín bá lóyún tó, ẹ máa gbọ́ madam, tábúrò yín bá lóyún tó bá ń gbé nínú ilé yín, kí ló fi ní ìpẹ́sẹ̀ pọ̀ ọmọ yẹn ò ní jọkọ yín? Ah, èbí bí ẹ tó ń rí all the time ni. Ṣèbí Shina Peters ń defend Fúnmi Martins ni.
Kọ́ ló ń ṣàánú wa.
Likewise, Afeez náà súnmọ́. Tó ta la fẹ́ sọ pé ó lọ́mọ?
Àmọ́ àmẹ́ tó lọ́mọ. Ṣe báwọn kan náà, báwọn kan nínú Nollywood wọn náà ni àwọn kan náà sì ń jà sọmọ kan the other day, tí àwọn kan, kí lorúkọ obìnrin kan báyìí tó sanra tó nídìí nílá yẹn, ṣe báwọn yẹn náà ń jà sọmọ pé ta ló lọ́mọ, ta ló lọ́mọ.
Understand? So
Mummy, not that phone, the other phone, eléyìí tẹ́ máa ń pè mí sí yẹn ni mà. Àwọn náà ṣe movie fúnra wọn, àwọn náà jọ ń ṣe kinní. Mò ń bọ̀ bóyá mo ẹni tó mọ.
Kí Afeez náà mọ̀ pa ẹ̀, kí Afeez mọ̀ pa matter ẹ̀, because on the normal day ìgbà yẹn wọ́n escalate ọ̀rọ̀ yẹn, Afeez láti gbàmídé padà now. There is secret between all of them which they are not ready to disclose. All of us that we are just talking, we are just wasting our time. Nǹkan bá fẹ́ ṣe fọ́mọ yẹn ni kàn ṣe fọ́mọ yẹn nítorí òkú ọ̀run ó tán. I'm telling you, because kò sí wọ́n ní ẹ̀jẹ̀
The boy looks like Shina Peter. Well.
Yes. So if Shina Peter is not ready to disclose, which he can never disclose to anybody. Even kíyàwó onúlé Shina Peter kó fún lọ́rùn pa, kò ní disclose o. Àgbàlagbà ni.
Okay, ẹ jẹ́ ká gbé another call sir, torí àní pẹ́ máa lọ. Mama is coming out in 30 minutes. Yes, ma.
Yeah, no problem. Thank you, madam.
Yes, sir. Hello, sir, láti Manchester, ẹ kálẹ́ o.
Ah, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, a kò fẹ́ sọ ìṣẹ́jú kan péré ni la fẹ́ sọ. Ṣe rí ẹni tèmi máa dá lẹ́bi jù ní àfíìsì yẹn. Ṣe rí àfíìsì gangan kò dúró nídúró ọkọ. Ẹnu ẹ̀ fúnra rẹ̀ kò ká mi dé. Ṣe understand? Ẹ máa rí pé ọ̀rọ̀ tí bàbá tó pè yẹn tó sọ, ọ̀rọ̀ mi fẹ́ jọ díẹ̀. Torí kí ni àṣírí kan tó bá wà ń bẹ̀, kò sí nǹkan tí Mide máa ṣe. Àfíìsì máa dákẹ́ ni. Kò sí ìwà tí Mide máa wù. Àfíìsì máa dákẹ́ ni. Ó máa gbá Mide padà. Láti ẹ̀ tó tiẹ̀ jẹ́ wípé Mide, àfíìsì ka mọ́kùnrin náà. Wọ́n dẹ̀ ṣẹ́tù ẹ̀ láàrin ra wọn.
Àfíìsì ká Mide mọ́ ọkùnrin.
Ẹ ó fún Mide lówó náà. Wọ́n dẹ̀ ṣẹ́tù ẹ̀. Mide dẹ̀ fún àfíìsì. Wọ́n dẹ̀ paná ẹ̀. Kódà Mide, àfíìsì ó fẹ́ lé Mide àti Mercy Àyígbè. Ó ní Mercy Àyígbè ló ń kọ́ Mide tó fi jẹ́ pé ó fi ń yàlè ìgbà tó wà nílé ọkọ.
Èé.
Wọ́n jọ gàtẹ́ kò jọ gàtẹ́ sí.
Ìmí ìlà tún ń gbọ́.
Mide àti Àyígbè, ó dàárín wọn rú àti Ìyábọ̀ Òjó, kò jẹ́ kí ìyàwó òun kò bá wọn rìn. Ó nítorí pé single làwọn, ìwọ má rì, àwọn ló ń kọ níṣekúṣe tó fi jẹ́ pé Mide lọ ń yàlè. Mide dẹ̀ fi ń yàlè náà, ó ti jẹ́ èèyàn tó jẹ́ wípé oníranù láti kékeré tẹ bá wò ó. Ok, Shina Peter ń sìn yìí, ó lè jẹ́ Mide ó rí bí Shina Peter àti màmá ẹ̀ bó ṣe ń ṣe nínú ilé. Ó lè jẹ́ Mide gan ló sìngì Shina fúnra rẹ̀. Ó lè jẹ́ ìwà tí Mide ń wù òun gangan ló fi jẹ́ wípé ó dó Shina, because ó ti jó níranù láti kékeré. And again, bóyá bí ìyá Shina àti màmá Mide bó ṣe ń ṣe nulẹ̀, ṣó ti yé yín? Òun ni Mide náà tún rí lóòótọ́ tó fi jẹ́ wípé ó jó níranù. Ẹnu àfíìsì gangan kò tún ká Mide. Kò sí nǹkan tí Mide máa ṣe. Ṣe bẹ́ẹ̀ náà rí comment? Kò sí nǹkan tí Mide máa ṣe. Àfíìsì máa ní ẹ fìyàwó òun lẹ̀, fìyàwó òun
And that could be because of love. Hello, ma. I won't.
Ọlọ́run ló yé, ẹ ṣé mà.
Ṣé àwọn tó máa kọ́ lórí iṣẹ́ yìí? Eléyìí tó sọ pé, oh God. Ẹ Ẹ ti jẹ́ kí kinní yẹn kó gbogbo fóònù gan tiẹ̀ ti lẹ̀ pọ̀, ẹ ti dojú ẹ̀ pọ̀, ẹ ti dojú ẹ̀ rú àti ẹ̀ mọ ilé ìta tí ẹ̀ ń sọ gan, ẹ ti mú gbogbo ẹ ti jàn pọ̀ mọ́ra wọn. Jẹ́ ń pò ṣàpadà torí WhatsApp ti hang báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí sí.
Hello.
Hello, ṣá pram pram.
Látàárọ̀.
Ah ah.
Ara já mi.
Oríṣiríṣi different different things la kàn ń gbọ́ ṣá, wọ́n ṣá make so many different accusations. Ah.
Mi lè sọ̀rọ̀ mọ́.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn kọ́lá ló ń sọ̀rọ̀ o. I didn't accuse anybody o.
Sọ̀rọ̀ láti yẹn. Ẹ tí ẹ sì bẹ̀rù Ọlọ́run tákùn ńlá. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ẹrú Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run kọjá o. Àbẹ́yẹ yìí tún le.
Ah ah, wọ́n ní ẹ wọ́n bára wọn sùn ní àwọn wà ń bẹ̀, ṣé ẹ wà ń bẹ̀ ni? Were you there?
That's my whole point, you see. Surely, everybody ní opinion, right?
Àwọn tó ti ní problem pẹ̀lú Mide Martins, wọ́n á call.
Mide Martins.
Àwọn tó jọ̀rẹ̀ àwọn Nollywood yẹn wà ń bí yìí o, wọ́n ń wò wá o, wọ́n wà ń bí yìí o, àwọn gan wà náà, àwọn tó ń dá wàhálà lẹ̀ o.
Woman yẹn, ó sound bí woman tó ń pè ní Allwell yẹn gidi. Máa wo Yorùbá dáadáa, so amóhun wọn, adá wọn mọ̀, wọ́n máa wà níbẹ̀ kan.
Àwọn tó ní problem pẹ̀lú Mide Martins nínú Nollywood yẹn, wọ́n wà ń bí, àwọn náà wà ń bí, torí most of those calls wọ́n wọlé láti Naija ni.
Naija.
Eh.
The thing is, yeah, my own opinion may differ from other people's opinion. And here is my take on the matter. So, let's assume pé wọ́n ní Mide Martins àti Shina Peter bára wọn sùn. Right. What if tó bá jẹ́ pé as a stepdaughter, this is based on assumption now. Nobody quote me.
Assumption. Not fact.
Now, as a stepdaughter, what if she was abused? Ìyẹn ẹ̀ṣẹ̀ yẹn lé.
And that happens a lot in Nigeria.
Number two, oh, come on, gone. But at the end of the day, a lot of people, because bóyá Mide Martins mú o àbí nǹkan kan, or based on their own personal opinion about the girl, they are now blaming her. Ní pé ó bá Shina Peter sùn, ó bá Shina Peter sùn, òun ló pàjẹ́. Come on, ẹ bẹ̀rù Ọlọ́run. Ibi sẹ́yìn ò sí Ọlọ́run wà ń bẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. What if the reverse was the case? What if she was constantly abused? Ẹ ti ẹ̀rọ lọ síbẹ̀ yẹn, ìyẹn kan. Then number two, it is not our responsibility, and I will say this in cap, it is not our responsibility to take care of our brother.
At all.
However, tó bá wá jẹ́ wípé ó wá happen pé ó yẹ kó ṣe tí ò ṣe, is entirely a choice. She is not obliged to. I will be there for my own brother, but we are all wired differently. And there might be some underlying issues tí ò fi, maybe financially she might not even be capable of doing.
No, financially she's capable. Financially she's capable.
No, Dorcas, all those people, ṣàgbẹ̀lójú yòyò ni most of
Pẹ̀lú gbogbo nǹkan, ṣé wọ́n wá parọ́ fún wa lórí Instagram ni?
Listen, listen, all these artists, ṣàgbẹ̀lójú yòyò ni most of them. Ṣàṣàánú wọn, and a lot of them try to compete, and hence the reason why.
Wọ́n dẹ̀ máa ṣe car competition lójoojúmọ́.
Yes. Well, would you tell me pé kí ṣó ever rí pé Mide Martins join wọn pé wọ́n ṣe competition kinní kan àbí bóyá wọ́n ń ṣe mọ́tò kan àbí.
You know, òun lọ́kọ ní tiẹ̀.
And most of them take car notes anyway. They take car notes, but yet they post the pictures on Instagram or making people believe that, okay, àwọn làwọn rà cash down, blah blah blah. No, that's not the case. Okay, having said all of that, gbogbo wa ń blame Mide Martins or Shina Peters or whatever. None of us la wà ńbẹ̀ or know the reason why taking it. So téèyàn bá máa ṣe, èèyàn ò gbúdọ̀ wà narrow-minded in terms of voicing out your opinion. People were just saying, ah, bẹ́ẹ̀ pé wọ́n wà bẹ́ẹ̀. Kò sẹ́ni, you dey there, una dey there, una no dey there now. So me, I personally will not blame her, though there are some certain things that she could have done. Obviously, probably using a position or whatever. Maybe the little help, as she called the boy over the years since the grandmother died. I don't think so, because the boy said so, right? Has she been there? Has she checked on the boy? Those are the little, little faults. Clearly faults that she was never there
Until the case came on social media. Other than that, I do not blame her that pé it's a must tó ṣe, but no. Kò sí, kò ń kọ́ ló rán ìyá àti bàbá ọmọ yẹn pé kan pé kí wọ́n bímọ. Ṣé you understand? And it's not the mother's fault that she died along the line. Ọlọ́run má sọ ọmọ wa di ọmọ ọlọ́mọ ni. Àdúrà tó yẹ kí gbogbo òbí máa gbà nìyẹn because Ojú olójú ò lè dàbí ojú ẹni.
Àmín Jésù.
You understand? But it is not her responsibility to take care of that boy. But she could at least help, which I quite understand everyone's grievances on top of the matter. So ẹ jẹ́ ká gbogbo pé à ń sọ̀rọ̀ pé kìnnì kan, and a lot of people are just blaming her for no apparent reason. I don't think that's right. And ẹ jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run. Ibi téyàn ò sí, you don't say categorically pé yes, bó ṣe rí nìyí, because you don't know. None of you have a clue as to what happened and why she decided to do that. So, and if she doesn't speak, we may never know. Àfi ìsọwọ́ fún yẹ lóyún, kìíní kan bullshit. Ṣé these are just speculations. Téèyàn kọ́kọ́ ò mọ̀, and I don't think it's fair. So the best thing right now, moving forward, only kí bàbá ọmọ take responsibility, and if he wants to do DNA along the line, by all means, they should do that, at least for clarity purpose. The man, Shina Peter, should take care of his responsibility because he's the father. Mide Martins isn't the father.
Yeah, but I don't think he wants to own.
He is the father and his wife.
I don't think he believes that child is his. So I think what they need to do first is they need to do the DNA test because he hasn't even addressed him as my son.
Then he should do DNA. Yeah, period.
Have you?
So, I mean, people should limit their anger or annoyance based on their personal opinion about Mide Martins. She's not responsible. Òun kọ́ ló bí. Òun dẹ̀ kọ́ ló òun kọ́ ló máa take absolute responsibility on the boy. So, kí ló ní wọ́n máa ṣe ń sọ pé
Òun kọ́ ló bí òòṣà bọ̀ ó owe ọmọ yẹn ní duty of care. Òun kọ́ ló bí bọ̀ ó owe ọmọ yẹn.
Owó ẹ̀ ní duty of care. I quite understand. Of course, like I said, she doesn't owe him absolute responsibility.
Torí ọmọ yẹn sọ pé òun lọ bá a.
There's a duty of care.
Ọmọ yẹn lòun lọ bá a. Ó ló ní pé òun máa wá, òun máa róun. Ó nígbà tó ń tún yá, òun tún contact ẹ̀, ó ló lóun máa pòun. Ó ní but kò ever.
I think what happened was that òun ó lè máa fi ọmọ yẹn gan sí is coming. See, when you have an in-depth look on the whole matter and the boy's interview, right?
Let me read one comment to you, Osha.
There is a misplaced priority.
Let me read one comment to you. She is responsible for her brother well-being according to Nigerian and according to Nigeria culture, especially the Yoruba tribe. Nigeria is not Western world. Òun ló ní àbúrò ẹ̀.
What makes her okay? Let me in response to that comment, what makes her
I think you're talking based on British view. As in, tó bá jẹ́ nílùú yìí nísìn, kò sí tó kan anybody pẹ̀lú anybody, kó ń kálukú ṣe ayé ìjọba tẹ̀ máa look after ọmọ yẹn. Wàhálà yìí gun ò tiẹ̀ ní ṣẹlẹ̀.
Ìjọba máa look after ọmọ. I'm not even talking about that. Number one, this child in question is an adult. Number two, there is a misplaced priority. This boy is not talking about, "Oh, I want to go to school, blah, blah, blah." He wants to go into the movie industry. Will that better his life? What if he doesn't make it in the movie industry?
And that's why the so-called alleged father said, àwọn máa make sure wípé kó lọ kàwé ni. Ipa àwọn ò fẹ́. Remember, that's what he said. That is not.
Because
But then the boy is an adult anyway.
his mindset is invested in the movie, You know, what he wants to do, fair enough.
The boy is an adult. He can decide what he wants to do. Let me tell you something here. Education, Osha, education is not everything all the time. Some people don't have that brain.
I do understand that.
Some people don't have the brain to go to the university and start doing that.
I do understand that.
Some people are that is why they created apprenticeship in this country, where you will do things practically instead of
But my thing, listen, my thing is, yeah, apart from education, ó lè jẹ́ pé the boy, maybe whenever he speaks with his sister, then ó lè máa pressurize her into gaining access in the movie industry.
Why tí wọn fi sínú movie industries then? Tó bá fẹ́ ṣe movie industry, ṣebí the sister is there. Ṣebí sister ẹ̀ ni producer. Why tó ń mú mọ́ra látọjọ́ yẹn?
She might just want something else for the boy.
No, she probably just wants to be in the limelight, not him.
You never know.
O kò fẹ́ kọ́mọ yẹn jáde ni. Okay now, Osha, this is another one. The boy wants to go into movie industry. Okay.
Mr. Afeez, òun ló máa ń produce, producer kìíní kan kìíní kan kìíní. Why tán ọmọ ọmọ yẹn mọ́dọ̀ kan fi sínú role kan bẹ̀?
They might want something else for him.
No, if no, look, this is where people are getting it wrong. You cannot force somebody to do something that they don't want to do. What if he doesn't have the brain to read anything? What if tó bá pé okay o, movie industry yẹn, you know some people can write while some people can speak. I know one lady, sórí tó bá sọ̀rọ̀ fún ẹ báyìí, oh my God, Lord Jesus Christ, ó gùdù bàjẹ́. Ìwọ ní kó kọ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn kò lè kọ́. So that is just it. It's not everybody that's going to be a. Eh?
Some people are good when with speech. But my point is that, yeah, why people blame Mide Martins?
Because we have a culture, we have a culture, and in Nigeria culture, tí nǹkan bá ti ṣe kankan náà àwọn àbúrò ẹ̀ tó jẹ́gbọ́n, you are the next person you are responsible for it.
As a person, let me tell you, as a person, I would come to my siblings' aid, obviously. But on this matter, you don't even know. But yeah, as a result of what transpired, just like people were suggesting, but yeah, oh, there is a Relationship.
Please don't abuse my caller.
Ta ló ń bú mi ń bẹ̀ yẹn? Abeg.
Wọ́n ní ìyá náà kí wọ́n ní sọmọ kan jọ.
Perhaps there is a sexual relationship between the stepfather and the girl, and then nobody knows the pain don't carry. But that might not justify her action for not taking care of the boy. But I'm just saying, everybody is just pouring out their own opinion and their views on the matter. So nobody should abuse anybody. I won't abuse you. Don't abuse me. Well, come on, blood, 100 million blood.
Oh yeah, let's pick another call because I have to go now in a minute. Ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ mà.
Hello, Dorcas.
Hello, ma.
Yeah. My own view is a little bit the same to what Osha is saying. But it kind of be diverse a little bit. I want us to look at it in this perspective, yeah? Gbogbo nǹkan tí everybody ń sọ. Tó bá jẹ́ pé òótọ́ ni Shina Peters ó bá Mide sùn.
We don't, is an alleged, wọ́n kàn sọ ni, mi ò sí ń bẹ̀ o. Torí gbà yẹn ni wọ́n á ní Dorcas sọ pé wọ́n bá sùn, mi ì sọ bẹ́ẹ̀ o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ ni, èmi náà make assumption ni.
Yes, ma.
Ṣé a ti look at it in this way? Wípé bóyá Mide, ṣé mo pé bóní kálukú ṣe ń heal ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Because tẹ́ bá lọ ka nǹkan tó kọ sórí Instagram ẹ̀, tẹ́ kà lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ analyze ẹ̀, tẹ́ yẹn wò logically, ẹ rí i pé there is more to all this.
There's a lot more. It is so obvious.
And there is an element of truth wípé bóyá the pé wọ́n bá sùn yẹn might be true. There is a little bit element there pẹ̀lú nǹkan tó kọ sórí social media. Kí ni reason táwọn family ò ṣe dé gbà kó tọ́jú àbúrò ẹ̀? Because ó kọ síbẹ̀ pé òun sọ pé òun fẹ́ tọ́jú ẹ̀, wọn ò gbà. The family are still pained. Nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tó jẹ́ kéèyàn máa fìdí ẹ̀ múlẹ̀ pé bóyá lóòótọ́ ni nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ láàrin wọn àti Shina Peters.
Gbogbo tán bá ṣe sọ sí, tán bá ṣe sọ sí náà, a máa gbọ́ náà ni. A máa gbọ́ one day, one day.
I remember some times ago when, I'm not going to mention the name, but when something happened about a pastor online, whereby the pastor said that pé òun ṣì ń grieve ni, òun ò ṣe accept ọmọ. You came out that time and tell the pastor pé no, you're a pastor, you don't have to do that.
Yes.
Ẹ ṣe rò pé fún mi ṣì ń grieve ni.
Grieving about what? This is different. We're not talking about her child here. Why did Funmi Mama grieve about her brother?
No, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé mo pé bọ́mọ ṣe wá ọ̀tọ̀ ni? Mò ń sọ ni pé ká wò ó pé lóòótọ́ ni Shina Peters bá sùn. Kákò turn the page, ká sọ pé òótọ́ ni. Yeah? Tó bá jẹ́ pé ìgbà tó bá sùn yẹn, mọ̀ pé kò lè ever jẹ́ ìfẹ́ inú ẹ̀, ó lè má jẹ́ rí.
Mọ́mí, a mọ̀ bóyá ó bá sùn, a mọ̀ bóyá ó bára wọn sùn mà.
Dorcas, ní sùúrù.
Yes,
ọkọ náà la jọ ń sọ. Mi ò sọ pé ó bá sùn. All I'm saying ni pé tó bá jẹ́ pé, because I mọ reason why Téèyàn ṣe máa wò ó wà, that is a callous attitude towards your brother. But èèyàn mọ nǹkan tó fà á tó fi ṣe nǹkan tó ṣe yẹn. And bóníkálukú ṣe healing process oníkálukú is different. Tó bá jẹ́ pé èmi kàn ń turn the mo kàn ń flip page ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ni fún mi àní Shina Peters tó bá lady yìí sùn, ṣó mọ̀ pé obviously kò lè jẹ́ pé ìfẹ́ inú ẹ̀ ló máa fi bá sùn, number one. Ó lè má jẹ́ rape. Ṣó mọ̀ pé there are lots of sexual intercourse tó ó lè má jẹ́ rape o, but kókó pé ó ní ìdí nǹkan kan gbà yẹn tó kàn ṣe ń la ìmọ̀ báwọn ọmọ Nàìjíríà ṣe máa ń ṣe, kó wá wò pé, ah, nǹkan ìdẹ́ kíní ló wá lead síkú màmá mi, mi ìfẹ́ ní nǹkan kó bá àti Shina Peters ní o àti ẹni tàtọmọ tó bí yìí gan o. Ẹni kálukú ṣe ń grieve ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ lè sọ pé, and then mọ̀sán tó bá wá jẹ́ pé àfi ìsọwọ́ náà mọ̀ nípa ẹ̀, because if you are a man, tó bá jẹ́ pé òun dẹ̀ mọ ẹnìkan tíyàwó ẹ̀ bí o ti bá yàwó ẹ̀ sùn rí, bí bó jẹ́fẹ̀ẹ́ nú ẹ̀ o, bóyá kò jẹ́fẹ̀ẹ́ nú ẹ̀ o, bóyá consent or no consent o, ṣó mọ̀ pé tọ́mọ yẹn bá wà nílé yín, ọkàn bọ̀bọ̀ tó wà nílé lè má balẹ̀ pé bóyá wọ́n lè máa lọ pàdé ara wọn níbì kan láti máa sọ pé ọ̀rọ̀ ọmọ làwọn fẹ́ sọ. Because I want you to look at this, because tẹ́ bá wo nǹkan tó kọ yẹn, kéèyàn wá reverse case padà pẹ̀lú Shina Peters sọ pé òun ò fẹ́ sọ̀rọ̀, òun ò fẹ́ sọ̀rọ̀, òun ò fẹ́ sọ̀rọ̀. There is more to it. There is an actual element of truth nínú allegation yẹn.
Which allegation, ma?
Because there is no reason. The allegation of that pé wọ́n bára sùn, wọ́n bára sùn yẹn. There is an element of truth, or it's only if we don't want to accept it.
Ah, well,
There is an element No, we don't know, agreed.
We don't know.
But and secondly, I don't know why Nigerians, we tend to normalize what is not. I don't know, some people are calling in and saying, "Baba, Baba, Gbogbo Ayé." Who the fuck is Baba Gbogbo Ayé? Why won't you look after your son? Why won't you look after your son? So Baba ma claim pé Baba Gbogbo Ayé ni o, ẹ fún mi ẹ̀mí dé yẹn ló gbọ́dọ̀ take care ọmọ. Kí ló dé tó fẹ́ fi take care ẹ̀? Ó lè take care. She is not obliged according to nǹkan tó ṣàṣọ. It's not about pay Western world. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Western world. Why are we normalizing what is not? Shina Peter is at òun ló wà at fault 100%. Kí ló kan ọmọ yẹn ń bẹ̀? Èèyàn mọ̀ bóyá ó ṣì ń grieve. Èèyàn mọ̀ nǹkan tó ṣe fún. Èèyàn mọ̀ nǹkan tó lead sí bóyá wọ́n bára sùn, wọn ò bára sùn. Tó bá jẹ́ pé wọ́n bára sùn lóòótọ́, èèyàn ò mọ̀. We don't know anything that is going on. But bàbá ló ní duty of care lórí ọmọ tó mọ̀ pé ó bá ẹnìkan sùn tó di ọmọ tó dẹ̀ mọ̀ pé níyẹn ò sí mọ́.
That's correct.
Why are we tending to normalize it pé bàbá gbogbo ayé, bàbá lè má rántí, ọmọ yẹ kó rántí, fún mi yẹ kó rántí? Why tó ṣe máa jẹ́ pé ọmọ yẹn ló máa rántí? Èèyàn mọ nǹkan tó ń go through bó ṣá ṣe ń sọ. Every one of them will come on social media, especially àwọn tó ń ṣe Nollywood yẹn. They don't have anything. They are like church rats ni wọ́n. They don't have anything. Just come online to flaunt. Èèyàn mọ bóun náà ṣe ń live. And mind you, fún mi, Mide ṣì ní àbúrò kan before this boy. We don't know, èèyàn mọ capacity.
Níbo lòun yẹn náà tún wà àgbọ̀ yẹn rí?
Ó ní àbúrò ọmọ méjì, ọmọ méjì ló bí. And then a woman called on your show earlier lórí first part tó kọ́kọ́ ṣe, the first woman that called. Ṣé rí gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyè, kéèyàn máa tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, because you never can tell. Mo fẹ́ bí woman yẹn tó bá ṣì wà online. You are a woman and you have kids. Will you allow your child, your son, to come home with a woman that has three kids? Your son that doesn't have a woman before, like a single single boy. Because woman yẹn sọ ńgbà tó pè lẹ́ẹ̀kan, ó ń scold àwọn obìnrin wípé ẹ obìnrin ó ti níyàwó, òun lọ́ fi rẹ̀ ṣe second wife. Ah, ẹnìkan ló máa fẹ́ nìkan now. That is not the point here. Kò yẹ kéèyàn máa sọ̀rọ̀ nípa òkú bẹ́ẹ̀ yẹn. Ṣáwọn lè gbà káwọn kọ́mọ wọn tó jẹ́ ọkùnrin kó lọ fẹ́ obìnrin wálé tó yẹ kó bí ọmọ mẹ́ta wálé? Kẹ́ni irú ẹni bẹ́ẹ̀ dẹ̀ rí single person fẹ́? And it's in our culture. Some of the regions who accept it pé kéèyàn fẹ́yàwó púpọ̀. That is not the bone of contention. What about the man that lied to a woman, that go all the way láti lọ gbalé fún obìnrin tó dẹ̀ mọ̀ deep down you that you're not gonna marry the woman? Who does that? Gbogbo eléyìí náà kọ́ ọkùnrin lọ́gbọ́n.
Okay, ma. Mommy, ẹ jẹ́ ká round up because Mama is coming out in 5 minutes. A fẹ́ round up, ma.
All right.
Ẹ ṣé gan, ma. Hello, no caller ID. Hello, no caller ID.
I use it to call someone. Just
Unfortunate if people are insinuating that this woman probably had that boy for the face.
I think we should just try and keep her memory. People should stop saying, bóyá ọkọ ọmọ ẹ̀ yẹn ló bí ọmọ yẹn fún. I don't want to believe that was what happened.
We didn't we didn't say that, ma. Nobody said that.
No, no, no. You know, some people called in and they were saying, they were insinuating pé bóyá that was why the girl didn't want to take up the brother. Because what I want to believe is that, why that lady in America that came out, the friend of Fumi Martins that made that video, I think that was the whole essence of her coming out was to protect the is it the integrity of her friend that, oh no, she was not double dating when she was dating Shina Peters.
Madam
And people, if people are now bringing that angle, that probably maybe Afeez was responsible for that boy's so much pé Afeez ló bí ọmọ yẹn, and then Mide went ahead and married the Afeez. Then Mide, there's a problem with Mide. Because ọ̀tọ̀ ni pé tán bá ní okay, there's allegation that she slept with Shina Peters. That one is in court. Nothing followed after that. She didn't have a child for him. She didn't marry him. But now, if they are now saying that, okay, probably his half brother is bóyá ọmọ ọkọ ẹ̀ ni, ṣùgbọ́n pé that one is even very ridiculous to people. For me, I find it quite ridiculous pé okay, true, Afeez ló bí ọmọ yẹn, and someone was like, owó tí kò jáde torí ẹ̀ ló tún ṣe padà wọlé. I don't think that's the basis why she was moving out and coming in. Maybe they might have other things.
I'm not hello, ma. I'm not gonna lie to you. I'm not gonna lie to you. I'm gonna be honest with you because what you're saying there, I said it. I can see resemblance. I'm not gonna I'm going to show his picture now. I see a massive resemblance with the boy and not, I can't see any resemblance with Shina Peter. This is a boy.
Dorcas, you are a law graduate. I don't know if you have
But then I cannot say okay because I have no evidence.
Yeah, I'm a lawyer. I cannot. There's no how you can look at people's physical features to determine their paternity case.
And that is exactly what I said. That is exactly what I said about Mr. Shino and Sir Shina Peters. That you cannot say that by looking at the boy, Ipomoye look like him because I don't see the resemblance there anyway.
Yeah. So we can't even use the physical feature of the boy to determine what the father is. So, but primary ló bí tó yẹ pé nǹkan ló bí ọmọ, but wọ́n máa ní
What do you mean? Hello, Major, hold on, ma. Somebody said, please don't do that. No pictures. Are you okay? Is the picture not on Instagram and all over the place? Can't you see his picture all over Facebook? Which one is no picture? Shay, is this what do you mean by those so pictures? It's all over the place. So what's the big deal?
Don't mind. Maybe that person is not aware that the picture is all over the internet. But honestly, I just want us to, people should stop saying that pé bóyá Afeez ló bí ọmọ yẹn, because that lady said, but Shina Peters told Fumi to go and abort the baby. And she said no, that at her age, I can't go and do abortion. So definitely, all those ones that Shina Peter was saying, pé àṣírí kan wà ńbẹ̀, there's nothing, there's no secret under this sun. Nǹkan tó feel pé àṣírí tó bóyá Fumi said to him, she probably shared it to thousands of people in their industry that are even aware. So kò sáṣìírí kankan, nǹkan tí wọ́n bá ní àṣírí, àfi tétí kan ò bá tí gbọ́ ni, tétí kan, tétí tó bá ti sọ síta báyìí, ògiri tó sọ sí ògiri gan, information yẹn ti flow. So I don't want people to believe
People said it looks people said it looks like Sir Shina Peters.
Ah, me, I can't even, you know what, I don't believe in all those futures because a máa ń rà àwọn ọmọ mi tó yẹ pé kì í ṣe bàbá ló bí o, ó dẹ̀ máa, ọmọ máa ń jọ èèyàn káàkiri ni. You saw Nigerian something in this UK, kan bímọ tọmọ jẹ́ funfun. Ṣé ká wá sọ pé òyìnbó ló bá lóyún ni?
Àwọn kan sọ pé ó jọ Àfíìsì, àwọn kan ló jọ Shina Peters, different different thing ni. Well, whatever.
No.
Anyway, ma, let me round up, ma. Let me round up.
Don't take that one. Yeah, thank you so much.
I need to round up, ma. Thank you, ma.
For your input. God bless you. Yeah.
Yes, ma. Hello, ẹ káalẹ́ ma o. We need to. Hello. Okay, well, why am I not able to make call? Mo ń bọ̀, mo fẹ́ pe Sister Jókòtádé kí n tó round up quick quick. Torí wọ́n ti try láti pè mí.
Hello.
Hello, ìyá wa.
Ẹ káalẹ́ o.
Yes, ma.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ètò.
Ẹ sọ̀rọ̀ sókè o, ṣé wọ́n há nǹkan mọ́ yín lábẹ́ ni?
Ẹ káalẹ́, ẹ káalẹ́, kú ètò. No. Ṣé ká bá yín dá ṣètò ni?
Ẹ káalẹ́ pé ètò tẹ̀.
Ẹ káàbọ̀.
Àní àbáyé dá sí ètò yìí. Owó onírú ti sọ, ẹlẹ́yìn ti sọ. Nǹkan tẹ́mi kàn fẹ́ chip ní kò pọ̀. Because Mide Martins ní ọ̀dọ̀ ọmọ ní ọ̀dọ̀ grandma lọmọ wà látijọ́ yìí. Ṣẹ́rí, kò sí bí èèyàn ṣe máa nífẹ̀ẹ́ àbúrò ẹ̀ tó. At least wọ́n ti ń lo mobile GSM ní Nàìjíríà láti bí 1999 or 1998. A sì máa kọ́ọ̀lẹ̀, a sì máa ní kọ́mọ yẹn wá lẹ́ǹkọ̀ọ̀kan, bóyá weekend. Grandma ò ṣáà lè ní kó má wá bẹ́ẹ̀ 2-3 days. Wọ́n á ti máa ní connection tó jẹ́ wípé wọ́n á ti close, wọ́n á ti close àṣẹ̀gbọ́n sọ́mọ òun ló tẹ̀lé. Even tí distance yẹn bá pọ̀, kò yẹ kó neglect ẹ̀. Nígbà tí grandma wa kú, ṣóun ò lè mú sọ́wọ́ ni gbogbo ẹ wọn àti Shina Peter? That is not the issue. Ìyẹn ó lè jẹ́ wípé gbogbo àwọn nǹkan yẹn gba ẹ mọ̀, but ìyẹn ò ní kọ́mọ yẹn wá máa jẹ̀yà ìṣẹ́ gbogbo wọn. Whatever, ọmọ yẹn kọ́ ló fọ́ kọ́ọ̀sì gbogbo ẹ̀, ó wáyé títí ẹ̀ ní. Ó yẹ kí at least kóun show love ẹ̀gbọ́n sí wá sọ́dọ̀ mi 2 days during holiday, wá bá mi ṣọlúdé, wọ́n á ti ní connection. Àǹtóní gbóhùn ṣe fẹ́ gba ọmọ sí lọ́mọ ọdún mélòó, ọmọ 19 years.
I mean, he's an adult.
Bọ́n tó lè ṣe fún ní gbogbo ẹjọ́ tó ń ròyìn ẹ̀, kó máa get school, kọ́mọ yẹn wọ admission. Àwọn ẹgbẹ́ ẹ̀ kó gain admission, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ti wà ní school. He can't just be roaming on the streets of Lagos. Kò lè máa bọ́ ọ̀pọ̀ ẹ̀ tá ọjà nínú shop kọjọ máa manage. He should just take up his responsibility. Bóyá Unilag ló máa bọ̀, bóyá LASU ló máa, he should just get bóyá ọmọ yẹn ní GCE, àmọ́ bóyá ó ṣe WAEC, we don't know. So he start, those are the things tó yẹ kó ṣe nú ọdún ayé ẹ̀.
Ó lóun ó lóun ní ó sọ pé ó ní nǹkan kan bọ̀, ẹ̀yin tẹ́ wà Naija náà lẹ máa mọ̀. Ó lóun ti ṣe kan, ó ní but òun fẹ́ lọ sí university, unfortunately òun ò lè lọ because of owó, kò sówó.
You see, ẹ̀rí nǹkan tí mò ń sọ? You see what I'm saying? Kì í ṣe wípé kó máa kápúrò ẹ̀ máa bọ̀ lọ́dọ̀ mi, no. Ó lè wà lẹ́niwẹ̀ẹ́, ó ní account náà, rán lọ sí school, at least kọ́ mọ̀ pé ó rán lọ uni. Kò lè take anything sáà ní ẹ lo connection ní àwọn tó bá wà ní any school tó mọ̀ kọ́ bẹ́ẹ̀ ṣe kó wọ school. Àwọn ẹgbẹ́ ẹ̀ tí ń fẹ́ ṣe tán, most of àwọn ẹgbẹ́ ẹ̀ ti wọlé 2-3 years ago. At least ṣe yẹn kó dẹ̀ máa wálé, tó bá dé kó wá sọ́dọ̀ òǹkù ẹ̀, kó kí wọn, kó wá sọ́dọ̀ ẹ̀ náà, bójú ọjọ́ 2 ló máa lò. Gbogbo ẹ̀, I want to take up my, no, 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 ìyẹn ti kọjá. Ẹ lè ní that mutual kinní láti ilẹ̀ àti kékeré ló yẹ kó ti máa wá, kó ti máa kẹ́tì náà connection yẹn, ká attachment yẹn ti wà. Education ọmọ yẹn ló matter, life ọmọ yẹn ló matter, because ọmọ yẹn fúnra ẹ̀ ló gbé ọ̀rọ̀ lọ bá Gistlover, kò ń ṣe uncle kankan wípé kó wọlé ayé òun. Òun wà site nǹkan tóun ti bá wọn kó block àti yẹ̀pẹ̀. The first kinní tí Gistlover ṣe tó flag down, tó ní òun kó cement àti yẹ̀pẹ̀.
Ṣọmọ yẹn Ṣọmọ yẹn ló sọ bẹ́ẹ̀?
Ó fẹ́ máa fún níbi tó ti ń ṣe kan kéré. Yes, kí wọ́n tó report kìíní yẹn, kó tó flag ẹ̀ down, torí tí Gistlover bá ti post, máa ní notification. Ó ní kó wò, òun ò dẹ̀ fẹ́ ṣe nǹkan tí ó máa borúkọ ìyá òun jẹ́, kó má nà ọmọ mi dé, òun ò fẹ́ ṣé ọmọ yẹn ti wà frustrated.
Wow, so ọmọ yẹn gan ti ń gbé, ó ti ń gbé kọnkéré, ó ti ń gbé gbogbo nǹkan yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n flag kìíní yẹn, first kìíní tó kọ́kọ́ post, ọmọ yẹn ló lọ bá Gistlover. Uncle ẹ̀ ò mọ Gistlover anything. Bóyá èèyàn kan ló ní kó lọ bá Gistlover pé no, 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 ó ní àbúrò mi dé ni ẹ kò possible, ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ máa flaunt designer, ó máa ṣe big girl, why tó fi ń kó block ní site? Ó ní àwọn ọ̀rẹ́ òun gan ti wà ní school, tóun bá rí wọn, òun ò lè kí wọn.
Wow, this is ridiculous.
So the things you have to do now, Mide, get him an admission into any university. Take up the responsibility. Èló ló fẹ́ ná fún semester? Each semester, try at least, no matter how small it is. At least kọ́mọ yẹn mọ̀ pé
Ọlọ́run má jẹ́ kéèyàn, Ọlọ́run má jẹ́ kéèyàn kú ní wrong time. Ọlọ́run má jẹ́ kéèyàn kú ní wrong time.
Can you imagine?
Wọ́n á kàn máa ṣàwọn ọmọ ẹ bó bá ṣe wù wọ́n.
So there is no excuse. Ẹ ọ̀dọ̀ grandma ló wà. Ó lè lọ sọ́dọ̀ grandma, mo fẹ́ kọ́mọ ìwà bá mi lọ ọjọ́ 2. Àìní kan ṣe ló ń dà wọ́n lọ́ọ̀la mọ̀. Grandma, mo fẹ́ mọ́mọ yín lọ, wàá dé lọ́tún la o. Tó dẹ̀ ń ṣe ọmọ yẹn á ti ìyẹn òun ṣe excuse. Gbogbo wa la lábúrò, gbogbo wa la ní family. Even ẹni tí ò súnmọ́ wa gan, ọmọ bá ṣe ní káwọn ọmọ ẹ̀ wá ṣọmọ lọ́lúdé.
So ìyẹn ò ń ṣe excuse pé ọ̀dọ̀ grandma kan lébà ìgbà tí grandma kú. No, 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 no. Gbogbo ìgbà tí grandma gan wà tó wọ́n bá súnmọ́ ọmọ yẹn, ó yẹ kó tó mọ wẹ́ ọmọ yẹn sọ pé ìgbà kan òun pè é, ó block òun, wàhálà ẹ̀ ti pọ̀ jù kiri kankan ó dẹ̀
Òun náà mo sọ pé mo fẹ́ play video tọmọ yẹn sọ káwọn èèyàn lè fi ti ara wọn gbọ́. Ẹ jọ̀ọ́, no more calling, please, no more calling.
Rí báyìí, tọ́rọ̀ yẹn ò bá rí báyìí, dídé gan fẹ́ kàn ṣe ẹ help ọmọ yìí. Kò fẹ́ join bad gang, kò fẹ́ join àwọn criminal, kò fẹ́ máa mu drugs. Let him go to school, náà fẹ́ kàwé. It's as simple as ẹ lò ní gbogbo yín fẹ́ ná. At least ẹ ń ṣe paparazzi, ẹ ń lọ sápò ìnáwó, ẹ ra designer, ẹ ra àwọn nǹkan tí ó wà tẹ́ fi ń show off.
Tó tiẹ̀ máa ń post sórí Instagram yẹn.
Ah, orí nǹkan tó máa ń jù sára ni tó máa ń ṣe gbogbo ẹ̀, wọ́n máa ṣe competition aṣọ, bàtà, gbogbo àwọn yẹn necessity ní afẹ́ ayé ni. Do the needies, do the needful.
Ẹ jẹ́ round up, ẹ jẹ́ round up torí mi lè miss màmá yẹn. Ẹ jẹ́ round up.
Okay, kò sí wàhálà.
Hello, ẹ káalẹ́, last call. Please, no more phone calls for today. We are closed. This is the last call for the day. Hello, ẹ káalẹ́ o. Fóònù yẹn tún ring ní ṣá. Hello, ẹ káalẹ́ o.
Oh, hi, Dorcas. I'm so happy I got through in the end. Oh, so thanks for giving me the audience because mo gbọ́ pé yeah, you're about to round up. Number one, I want to appreciate you for your maturity. Thank you so very much because you've taken on board all sorts of opinions this evening.
I'm even trying to put you on speaker. Hold on. Ah.
Oh, sorry.
Ah, ó tún ti lọ ni. Is your phone call still there? Hello? Ah, oh my God, I can't hear you again. No. Hello? Hello? Ah. Hello?
I can hear you, Dorcas.
Yes, we can hear you now. We can hear you.
I can hear you. Can you hear me? Yeah, I can hear you.
Yes, we are hearing you now.
Okay, just a quick one. Yes, I mean, I hope you heard what I said previously. Thank you for allowing me, for giving, I mean, me this audience. Please, just mine is just to plead on behalf of Damilare, because I feel he's gone through a lot, and I mean, it's enough. People should please stop digging and stop throwing out all sorts of assumptions, because he's a grown-up boy at the moment and he's got access to social media. I mean, we should not create more pain for him rather than help him build a better future. I heard from the video he made. I mean, he said he's also going into the movie, sorry, the movie industry as well. And he's in the process of, I mean, concluding his own production. Please let us encourage him. Whatever he comes out with, let us encourage him to probably buy his work.
But his dad said that he wants him to go to uni. That he's not going to encourage. That is well, I don't know if he claims to be the father or not. As far as he's concerned, he needs to go to uni.
I mean, There is so much to this matter, and if we continue to dig, I think I mean, we would end up opening up wounds that was, I mean, that's already healed. And I mean, what would be the benefit of that for the boy? That's my own picture, that because all this matter about, oh, your dad being there or not being there, it's not a new thing in Nigeria. I went through it as well. It's a very painful experience. But my interest here is the boy, and we need to move forward. I mean, we need to help him. You think we all feel that, oh, there is so much we have to say. I'm very sure there is so much he has heard that he's probably not happy about. I saw a show today, and the lady asked to speak to him. The boy could not even look up. His face was down. His uncle is also trying to protect him not to say much and not to have further interviews. And I think it's just enough.
Well, did another person have an interview with him today?
Whatever Oh, yeah, sure. Even the uncle confirmed that his older brother from Madam Fumi Martins took him to his dad in January. But Damilare did not go in with the older brother.
He stood outside, and when Shina Peters was going, seeing the older brother off, yeah, then he saw him outside, and that was still in January.
Yes, we saw all of that.
So if the older brother has got access to his dad, how come the boy does not have access to his dad? I think, I mean, there's so many stones unturned here, a lot of questions to be answered. And I believe if we continue to dig, a lot will come out, but that might not benefit the boy. That is my own. Thank you very much.
Can you just imagine another person?
Dorcas.
Tunwa Onijile Fumi Martins was in a relationship with Ramsey Noah. Ramsey Noah might be the father.
All sorts of things.
Can you just imagine?
Who cares, my sister?
Please let us hear what. Stop that.
Babio, we've had enough.
Uh-uh.
Oníkálukú pẹ̀lú títí ẹ̀.
Kí ló dé?
I'm telling you that a lot of people out there tí wọn ò lè lọ sí
Àwọn Nollywood gan wà bí wọ́n wá ń fa wàhálà, wọ́n wà lórí bí mo mọ̀.
What was too much? Agbọ́rọ̀ kan we put.
Ramsey Noah that is light skin is a light skin guy. Ọmọ yẹn wá dúdú tán, ìyá ẹ̀ náà dẹ̀ pupa díẹ̀. Come on, stop the fuckery.
Can you imagine? Ní time gbà yẹn, imagine Thank you so much.
Anyway, ma, let me round up. I need to round up. Thank you very much, ma.
Oh, thank you there. Thank you. God bless you. Have a lovely evening. Bye bye.
You too. Thank you. You're the last person. I was actually about to call you back. Hello, caller. Hello, caller. Please talk. Make it snappy.
Hello.
Hello, ma.
Yes. Yeah, hello, how are you?
Please, ma, put the put the volume down, ma. Please go ahead and make it snappy, ma.
Hello, ẹ kalẹ́.
Yes, ma.
Oh, ṣebí ṣe rí interview bọ̀bọ̀ yẹn? Hello.
Hello, ma.
Yeah, the guy interview is not happy with Mide at all. If you look at the guy interview with the grand, with the brother, the guy is not happy with.
Oh no, mo fẹ́ play sí i torí ẹ̀ mo ṣe sọ pé kẹ́ bá mi.
He didn't even mention Shina Peter. The boy was even saying he hasn't seen Mide Koroko rice like this. The interview shows the guy is not happy with Mide. You understand?
Ó mo fẹ́ play sí i pé ká fi round ẹ̀ up.
Mide is not playing his role at all. He didn't kò tiẹ̀ mention me, kò mention Shina Peter. When you look at the guy's face, you will know that he's not happy with Mide at all. Play the video, let people see it. Mide ò try rárá, Mide ò play a role there. Mide is avoiding the boy. Why? It's not all about money now.
Thank you, ma.
Yeah, that's what I have to say.
Thank you, ma. Hello, please. Thank you, ma. Ah, one second. I need no more phone calls. Hello, please. After this call, no more calls, please. Hello, ẹ káalẹ́ o.
Hello, ẹ kalẹ́ mà o.
Yes, ma.
Ẹ kalẹ́, ẹ kúṣẹ́.
Yes, ma.
Ẹ jọ̀ọ́ sáà àtijọ́ kà sí.
Speaking, ma.
Ẹ jọ̀ọ́ ta.
No more calls. No more calls. Yes, ma.
Ẹ jọ̀ọ́, ẹ wò dọ̀, ẹ jẹ́ kí n lower tẹlifíṣàn mi.
Please always lower your the thing before calling, ma.
Ok, mo ti ṣe, ẹ má bínú.
Yes, ma.
Ẹ ṣe rí gbogbo program yẹn àjọ bẹ̀rẹ̀ ni mo dẹ̀ ti ń gbọ́ látàárọ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ ńbẹ̀ ni wípé ẹ jẹ́ ká assume pé Madam Martins, màmá tó kú yẹn, màmá Mide.
Fumi Martins.
Ká ní wípé wọ́n wọlé nígbà tó wà láyé, àwọn olè wọlé tì wọ́n dẹ̀ bá sùn wọ́n.
Mommy, we don't have evidence for that. We can't just be assuming that.
Hello, ká ní kí màmá yẹn kàn gbóyún tọrọ mi yẹn bẹ́ẹ̀, wọn àmẹ́ tó lóyún yẹn tán wá bí ọmọ yẹn. Àǹtí Mide, ẹ̀jẹ̀ wọn ní ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kán tọ́jú ẹ̀ ní nǹkan tẹ́mi fẹ́ fàyọ níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
No matter what, inú ìyá ẹ̀ ni ọmọ yẹn ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn dẹ̀ wà ní baby yẹn nígbà tí ìyá ẹ̀ kú. Àwọn ló yẹ kó responsible fún ọmọ yẹn. Ká ní pé nígbà tí mọ̀mọ́ wọn kú, wọ́n sì kéré ńgbà yẹn láti máa jẹ́ bíi mother, láti máa gbọ́mọ pọ̀n, láti máa gbọ́mọ káàkiri, but ọ̀dọ̀ màmá tó bí ìyá wọn lọmọ yẹn wà. Níwọ̀n ìgbà tí wọ́n dẹ̀ ti wá di ẹni tí wọ́n lè mọ́wọ́ lọ sẹ́nu, táwọn náà bí ọmọ tí wọ́n rán ọmọ wọn lọ sí school, ó yẹ kán máa ṣètò lórí ọmọ yẹn. Kò pọn dandan kán lọ máa jókòó tọmọ yẹn níbi tó ń gbé. Kán mú ọmọ yẹn, kọ́mọ yẹn bá kán fi sí school, bó ṣe boarding school, bó ṣe kán máa ṣètò lé lórí. Gbogbo àṣírí wọn tó ń tú, ẹyin ẹnìkan bá sùn ẹnì, gbogbo àwọn ganan fẹ̀dí ara wọn síta ń sìn báyìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo eléyìí tán bá ti ṣe láti bẹ̀rẹ̀ wá, no matter what, ẹni sí náà ló bí ni o, ẹnìkan ló bí ni o, kán gbàgbé nípa yẹn pé kíní yìí ẹ̀jẹ̀ mi ni. Mi ò gbọ́dọ̀ máa wo ọmọ yìí kó ráre because ọmọ yẹn wà ní baby yẹn nígbà tí mọ̀mọ́ wá kú, mo gbọ́dọ̀ tọ́jú ẹ̀.
Sọ̀rọ̀ mi yé yín báyẹn?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilé tán wá ń fà tó ń kálukú kan sọ oríṣiríṣi, gbogbo oríṣiríṣi ọ̀pọ̀ ló wá ń sẹ́yìn gidi sí wọn lára. Ọkọ ló lọ ọmọ ẹnìkan ló lọ ọmọ ẹnìkan ló bá sùn. Gbogbo eléyìí is uncalled for, kò yẹ kó wáyé. Wọ́n dẹ̀ ní pé ẹni tí ó bá popular ní àbùkù máa ń wá káàkiri.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé yín mà?
Bẹ́ẹ̀ni mà.
Ibi tó yẹ káwọn ti fúnra nìyẹn. Ìgbà tí màmá tí ọmọ yẹn wá ń gbọ́dọ̀ ẹ̀ tó ti kú, ìgbà yẹn ló yẹ káwọn gan ti tẹ́rí sí i. Bàbá tẹ́rí, bàbá tí ọmọ yẹn ń gbọ́dọ̀ ẹ̀, bàbá tó ọmọ yẹn ń gbọ́dọ̀ ẹ̀, bàbá yẹn, ká kí wọn, ká yìn wọn. Tábàwò bàbá yẹn gan máa rí pé kì í ṣe pé bàbá yẹn gan pé owó wà lọ́wọ́ wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, pé wọ́n jẹ́ nìkan tó yẹ kó lówó lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀jẹ̀ wípé "Ah, ọmọ yìí o, ẹ̀jẹ̀ mi ni, ọmọ àbúrò mi ni àbọ̀."
Ok ma, mummy, màmá ewé ti wà níta, a fẹ́ round up ma.
Ok.
Yes, ma'am.
In conclusion, mo èmi bẹ àǹtí Mide ni níbi tọ́rọ̀ ìwà kan gbàgbé nípa pé Shina Peter kan ló bí yẹn kan. Shina Peter ó capable láti take care ọmọ náà. Nígbà tí ó dẹ́ tọ́rọ̀ tí bó ti rí wẹ́sẹ̀ wá sọ wípé èmi àti ẹ̀ sọ̀rọ̀ níjẹta, mo fẹ́ lọ sí school. Ó mì pé láti gbà yí gan, they don't want to know anything about that boy. Gbà tí gbogbo ayé wá gbọ́, ẹ̀sẹ̀ wá sọ pé níjẹta èmi àtọmọ yẹn sọ̀rọ̀. Daddy wa Shina Peter, they don't want to know anything about this boy. Ká mọ̀ wulẹ̀ waste time ara ẹ̀.
Ẹ ṣé gan ma o, thank you ma.
Ẹ jẹ́ kí àǹtí Mide gan tẹ́rí sí níbi tó ń gbẹdẹ yẹn gan mú lọ sí school. Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣé gan ma.
O, ẹ ṣé o.
Thank you ma.
Ma.
Thank you ma.
Ma, bye.
Okay, so a máa play video yẹn níbi tí boy tó ti sọ̀rọ̀. I think it's about 10 minutes long. Please, no more phone call because I won't pick it at all. We're just going to play that video so that people can hear what the boy has to say. And then we will round it up. Don't forget, we are going to have a show on Madam Jokotade versus the Malu team on this platform this week. It can be tomorrow, it can be the day after. That is Madam Jokotade Omoba. The show is loading. I was meant to have it today, but nǹkan tá fẹ́ ṣe pọ̀. Let us listen to what the interview with the Damilare.
Son Damilare. Asked so many about him that he's living with you. Some say he's not living with you, that his auntie is taking good care of him. So we want to know the real story behind everything we are hearing online. We know if we see you, you'll be able to tell us details, in details, what is happening, sir. People need to know the truth.
Oh, well, I thank you, my brother, for coming in this matter. What really happened is that ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ sẹ́yìn, which I don't normally like to talk or give comments.
Can you hear?
Thank God you have come to meet me in my house to know what you want to know. And at the same time, I want to thank the so-called gist lover, or what is the name? I want to thank that person.
Okay, the blogger that first posted it, Gist Lover.
blogger Gist Lover. I want to thank them very well for bringing out this issue. I only want to comment so that at least what he's trying to do will not go to the wrong channel or will not go to the wrong person.
You can't hear it.
You know, people have been making use of picture to do whatever they can do, on media. But I believe this video will put light to so many things. People might be saying that, but
Let me go to the boy. King of fast forward there. CBT boy ti sọ̀rọ̀.
Thank you so much, sir. Yes, sir. Firstly, you want. Oh, I just want to confirm a statement because some people have been saying that you are not taking good care of that. You didn't even attend any school. But the way you are talking to me, you are talking like a learned person. So I'm surprised.
That one, I finished my senior secondary school O level last year. So I'm trying to gain admission to university level.
Okay.
But there's no financial backup. So
Yeah. I believe God will come to your rescue.
I don't know why the
Your loved ones are seeing you. I believe this video will do a lot. Will go viral.
I promised that she will help me to meet her brother. Since then, to see. But I thank God, everything I thank God. I just want to.
All what he said, what can you say about it? Because you are no more a kid.
Well, I just really thank God for my life. He kept me over since when I been giving birth to through my father and my mother's family.
So many times I do watch Mide Martins interview. When they ask of me, she said I'm in abroad, she's taking care of me. But èmi believe through nǹkan tí wọ́n kọ́ mi wípé lásìkò nǹkan bá tí tó, èèyàn lè force Ọlọ́run láti ṣe. So she cannot tell me since when I know right difference from left. I've seen her like this. For the past.
Did you hear what the boy said? The boy said, whenever Mide Martins is having interview, wọ́n máa ń bi Mide Martins léèrè pé, "How is your brother?" Wọ́n ní wípé ó máa ń sọ wípé òun taking care of him. The boy now said, látìgbà tóun ti mọ left from right, Mide Martins ò lè sọ pé òun ti fi ojú méjèèjì kan òun rí báyìí pé káwọn ríra àwọn with kòrókòró eyes. That was what he said.
Past 5 to 6 years now.
5 to 6 years.
Ọjọ́ tí mo kọ̀ rí wọn gan, bí mo kọ̀ rí wọn fi. To the extent that
Àfìrí Azar.
5 to 6 years lòun ò tí ì rí wọn. Ọjọ́ tó ń wá rí Mide Martins, ó kàn ń rọra drive pass, òun rí fìrí bí ìgbà tó jẹ́ pé kò ń ṣe òun ni ẹ̀gbọ́n ẹ̀.
I meet him at a particular family function place or
Yeah, just when our grandma died.
Okay, grandma.
So, pàdé. She even make
Níbo lẹ ti pàdé? Ó ní ìgbà tí grandma wọn kú, ó láwọn kàn dọjọ́ pàdé, casually. Àwọn dẹ̀ ṣe kíni, àwọn ríra wọn. One second.
She will help me, kìíní kan, and my brother. Since then, to see. But I thank God, everything I thank God. I just want to talk to my people, my loved ones, that anything they have to help.
So basically, he doesn't sound interested, like as if he was interested in anything or whatever. Ọ̀rọ̀ yẹn, òun lẹ ti gbọ́ yẹn. Mo rò bóyá mo ti try. Ah, mo ti try torí Ọlọ́run. Mo ti try. WhatsApp mi dẹ̀ ń gbóná lọ́wọ́lọ́wọ́. So I need to go and reply to business call. Torí pé tó bá di ọ̀la, a bẹ̀rẹ̀ sí ní ship out àwọn nǹkan. Mama Lashabi, that is Dr. Esabod, is currently online. Please let us go and join her. I am going to love you and leave you, and I will see you with the next case. The next case that is coming to my court. The next case that we are going to be passing the judgment on is the case of our lovely sister, Jokotade Omoba versus àwọn màálù. Don't forget, gbogbo ìwọ tó bá fẹ́ ra kílìchì, dọ̀nkúnú, kílìchì àti dọ̀nkúnú, this is the contact details for you to call. It's called Kiki's Kitchen, your skincare products, CQ Beauty Avon. God bless you. Thank you very much for staying online with me. And to all of you that contributed, I want you to know that I appreciate and I love each and every single one of you. Thank you very much. God bless you. Without all of you, the platform will be dry. But you know, when we have all of you lovely people, you know, the platform will be nice and sweet. I appreciate you. I thank you all for calling in, for participating. God bless you. Love you loads. I'm gonna love you and leave you now. Bye-bye.
The boss lady, Dorcas Adéyínká unstoppable confam. Ẹ̀mí rẹ̀ tó ṣe tọdún táwa. Adé á ṣe púpọ̀ lórí ilẹ̀ ológo. Orí orí o, orí o.
Orí mórí.
Adéyínká orí ìgbà o. Àánú lórí gbà orí o. Orí lórí gbà orí gbà aláṣọ àtàjèrè. Ibi tí ó gbà kọjá, àwọn kan gba bẹ̀ sọdá. Oúnjẹ tó máa ra rẹ̀ dán, àwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn, Ṣe boss lady. Orí orí gbà.